Too much money, olówó lọmọ yẹn, ó yá kíra fún Tádé o. TTMM o. TTMM. Tádé. Tádé too much money, olówó lọmọ yẹn, ó yá kíra fún Tádé o. Tádé too much money, ó pé lọ́mọkùnrin. Ó ń fara ṣiṣẹ́, kì í fi iṣẹ́ rẹ̀ ṣeré. Àsìkò ayé ó máa jayé, àsìkò iṣẹ́ ó máa ṣiṣẹ́. Handsome guy lọ́mọ yẹn, Ọlọ́run ló gbé ga. Tádé. TTMM. Tádé too much money, olówó lọmọ yẹn, ó yá ìkíra fún Tádé o. Ọ̀ṣẹ̀ṣẹ̀ ajé òkè.
Barrister, ìpè tẹ́ pè mí yẹn bà mí lẹ́rù. Because I was scared nígbà tẹ́lẹ̀ kí n máa bọ̀ lọ́fíìsì immediately. Ẹ wò mí náà, èmi Tádé too much money. Ni mo jáde báyìí, mi ò tí wẹ̀, mi ò tí fọnù. I just wanted to get something around my place lẹ́fi pè mí yẹn.
Mr. Tade, too much money. After Court of Appeal, Supreme Court ló kàn.
Yes.
And kì í ṣe gbogbo ẹjọ́ náà máa gbé lọ sí Supreme Court.
Of course, of course.
That's the reason why I called you, to let you know that.
Okay. So, case wa, what's the verdict of the appeal court?
We lost the case.
Barrister, we what?
I'm sorry to tell you that.
Barrister, we lost the case.
We lost the case. Even to the extent that if aside that, Mr. Tade, all your properties all over the country, your cars, your houses around, everything, ìjọba ti gbẹ́sẹ̀ lé. Even the bank account too, ìjọba ti frozen it. I swear to God.
Wait, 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 wait. Barrister, please. Ẹ jọ̀ọ́, one at a time. Kí lẹ sọ ń sè? Pé government ti gbé ẹsẹ̀ lé gbogbo assets mi.
We tried.
Are you joking? Government gbé ẹsẹ̀ lé gbogbo assets mi. Why, why, why? Kí ló ṣẹlẹ̀? Listen, listen. This company in question, tani mo ń bá wa ṣe case, I don't even know it. How come? Báwo ló ti ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Ta ni mo ṣe?
That's the truth. That's the truth.
So it's not a bad thing to be good to people because I spend money around. They think I'm a bad person or I did something very, very bad. I did nothing out of the ordinary to make my money. Let me tell you something, Barrister. Let me tell you what you don't know today. You know I'm a chemical engineering graduate. Some time ago, I went to Russia. Nígbà tí mo dẹ̀ dé Russia, a business deal came my way, very clean business deal. Mo gbàwẹ̀, mo gbàwẹ̀. Mo dẹ̀ gbàdúrà sọ́lọ́run, mo tún wá wọ àdéhùn. I entered a covenant with God. Mo dẹ̀ sọ fún Ọlọ́run pé tó bá jẹ́ kí n make owó yẹn, all my life, màá ma fi ṣoore fáwọn èèyàn ni. Ọlọ́run dẹ̀ dá mi lóhùn. Ni mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí dé, ta ni mo ṣẹ̀?
Mr. Tade, I presented the case very well at the Court of Appeal, but there's nothing you can do.
Hey!
Honestly speaking. Take it easy.
No, no, I won't take it easy. I will not take it easy. Gbogbo labour mi. God, God, God.
It's okay.
Ah, it is not okay, Barrister. It is not okay. Kí lẹ sọ fún mi? Mo ní ìkọ̀kọ̀ mọ́, what you are trying to tell me now from my own understanding, mo ní ìkọ̀kọ̀ mọ́ bí ṣe wà ní mo ṣe wà.
There is life, there is hope.
Ah! Ah!
Ah! You know that.
God, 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 God. Sorry, excuse me, sir. I want to move my car, please.
Mr. Tade, this car is not your car again.
How do you mean? This is my car. I want to move my car, please.
Mr. Tade, the key.
Why should I give you my car keys? What's going on here?
Mr. Tade, ṣé lọ́ọ̀yà ò sọ fún ẹ pé gbogbo property ẹ ó ti di ti government?
Bring the key.
Ó yá, fún ní key. Let's go.
But this is unfair. Please, someone should talk to me. What's going on? Why are you doing this to me? Please. Please, what's going on? Am I dreaming? Ṣé mo ń lálàá ni? Mọ́tò mi ní ẹ̀ mẹ́. That's my car. My God, am I dreaming? Ṣé mo ń lálàá ni? Èmi Tádé too much money, mo wá dẹni tó ń rìn inú òrùn tí ò ní mọ́tò. Am I dreaming? Ah, èmi Tádé too much money ló wá dẹni tó ń rìn inú òrùn tí ò lo mọ́tò. Am I dreaming? Ó ga o.
Yeah, Fèyíṣará, báwo ni? Hello, so Fèyíṣará, má bínú, side drop ní ilé ọ̀dọ̀ mi.
Kí ló ṣe ẹ́, ò gbé mọ́tò ẹ̀ jáde ni?
Look, my dear, it's a long story, a lè máa sọ yẹn sìn. Just give me a lift to my house, please.
Tádé, kò possible. Mo ń lọ síbì kan tó wà very important ni. Ẹni bó ṣe ń wo mọ́tò yìí, ọ̀rẹ́ mi mẹ́ta ló máa jókòó sẹ́yìn ẹ̀. So mi lè gbé ẹ.
Sorry, sorry, don't get me wrong. I'm sorry for the delay, okay? Pé mo ń delay, ẹ má bínú.
Mr. Tade, please. A ti pẹ́ à lọ sí party. Ẹ má delay wa, ẹ jọ̀ọ́.
But nǹkan tí mo sọ yẹ, mo ò fẹ́ tẹ̀lé yín lọ party o. Mo ní kò kọ̀ fún mi ní lift délé ọ̀dọ̀ mi, that's all. Ẹ dẹ̀ lọ sí party tẹ̀ ń lọ.
Tádé, mi lè gbé ẹ, ṣé ò létí ni? Mi lè gbé ẹ.
Fèyíṣará, why you sounding like this? Why you sounding like this? Mọ́tò tí mò ń bẹ̀ yìí pé kò fi gbé mi náà, ṣe bí mi náà mo rà á fún ẹ nígbà tó ń ṣe birthday. I gave you this as a birthday present. Why you like this?
Oh my God! O bá lọ sí CNN kó lọ report fún wọn. Mo ní mi gbé ẹ. Fine, ìwọ ló ra mọ́tò yìí fún mi. I'm the owner of the vehicle now. So kí ni problem ẹ? Mo ní mi lè gbé ẹ.
Mr. Tade, too much money àbí kí náà ń pè yín náà? Wọ́n ní pé wọ́n lè gbé yín. Ẹ ra mọ́tò fún yẹn, fẹ́ kú. Tẹ bá kọ́lé fún wọn kọ́ àfẹ́ para yín.
Oho.
Too much money.
So as you can see.
Let's go.
Mi ò ní time.
Ṣé ń rojú ayé bí o? Ṣé ń rojú ayé bí? Àjọjẹ ọdún bẹ́ẹ̀ nìkan ò bá ní. Ṣé ń rojú ayé bí? Gbogbo ohun tí yẹn dà látọwọ́ Tádé ní. Ṣé ń rojú ayé bí? Ṣé ń rojú ayé bí o? Ṣé ń rojú ayé bí?
Àbórí ọ̀rẹ́ mi.
Olóṣì, too much money kọ́.
See, see, look, look ẹ̀. Ọlọ́mà ló ní kó sọ fún mi pé orí kà nínú newspaper pé ìjọba ti gbẹ́sẹ̀ lé property. Mo yin lọ́hùn, mo yin lọ́hùn. So bí Tádé ò bá ṣe fi mí ṣoògùn owó nìyẹn.
Olúwa ṣeun. Ọ̀rẹ́ mi, àwọn òkèèrè nǹkan tí ń ti wà. Wọ́n oògùn owó ń Tádé ṣe, oògùn owó ló ṣe. Ìwọ náà máa wò ó. Nínú ìgbà wo sígbà wo, owó yẹn ti pọ̀ jù, owó yẹn ti pọ̀ jù. Kí ló dé gan-an? Níbi báyìí, Tádé too much money. Ibẹ̀ yẹn Tádé too much money ni. Kí ló dé?
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ló yọ mí lóòótọ́. So, oògùn owó ló ṣe.
Wo, Ọlọ́run yọ ẹ́ o, orí ló kó ẹ yọ. If not so, àwo lọ nìyẹn.
Ọ̀rẹ́ mi, kí tí wọ́n á gbé sínú mọ́tò mi ń sìn. Kó kẹ́ ẹsẹ̀ òsì ẹ̀ kó kó wọnú mọ́tò mi.
Wo, owó yẹn á tún máa bú yà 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 báyìí ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú bẹ́ẹ̀ tí wọ́n ti wọ́n bó ṣe lọ mọ́.
Too much money, Ah, ó ga, ó ga, ó ga.
Tádé too much money.
Oh, gentleman, good day. Hello. Ẹ jọ̀ọ́, ta lẹ̀ ń béèrè?
Èmi ló yẹ kí n máa bèrè lọ́wọ́ yín pé kí lẹ̀ ń ṣe bí. This is my house. Ilé mi rèé.
Oh, you must be Mr. Tade, right?
Yes, I'm Tade.
The too much money guy.
Yes, Tade too much money. That's me.
Hey, yeah, sorry to tell you this. Mi ò mọ̀ bóyá ẹ rí lọ́ọ̀yà yín fún anything. Ṣé you understand? Ilé yìí àti gbogbo nǹkan tó wà níbẹ̀ ti di tìjọba. Gbogbo ilé tẹ nílẹ̀ everywhere, ó ti di tìjọba. Sorry to tell you that.
And in addition to that, even cars and everything tó wà nílé àti gbogbo tẹ́ ní, ìjọba ti gbẹ́sẹ̀ lé. Even account yẹn ti froze, you left with nothing. We are sorry.
Sorry. And mi ò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ fọwọ́ kàn ìjọba lójú. Ẹ má rí ìjà ìjọba. Ṣé you understand?
Mi fẹ́ kẹ́ default ìjọba, ẹ má default ìjọba. Bye, good day.
Good day.
Sorry, excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I beg you in God's name. Fine, mo mọ̀ pé tó bá ti gbẹ́sẹ̀ lé nǹkan, èèyàn lè bájọba jà, but please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí n mú international passport.
Oh, No, no, you are not permitted into this house again, please.
Ó wà very important.
How I wish I can help you, but it's not possible.
Sorry.
Òfin ò gbà wá láyè kẹ́ step into this house anymore.
Ẹ jọ̀ọ́, please, international passport mi ni.
Sorry We cannot do that.
Sorry for that. Sorry.
International passport, kí n kàn mú international passport, ẹ jọ̀ọ́. Kí n mú international passport kó jìnnà ibi tó wà jìnnà. Ah! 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 Tade, Tade, Tade. Ah! Ah!
Tádé too much money ti jẹ́ tán. Ìjọba ti gbẹ́sẹ̀ lé gbogbo property ẹ̀ ṣá. Mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ máa gbẹ́sẹ̀ lé ní ṣá.
Àwa ti mọ̀ pé yóò jẹ́ tán tipẹ́tipẹ́. Tipẹ́tipẹ́ la ti mọ̀ pé irú ọjọ́ báyìí ó wáyé pé yóò jẹ́ tán.
Èèyàn tinú mọ̀ràn, báwo lẹ́yìn ṣe mọ̀ kó máa jẹ́ tán?
Ṣé ìwọ mọ̀ pé 419 ni? Àbí bí ẹ bá ṣe 419, èèyàn máa náwó bí ẹlẹ́dàá bá tí ń tẹ́wọ́ nulẹ̀ rẹ̀ ni.
Báwo ni ìwọ ṣe mọ̀ pé 419?
Mo máa gbọ́ mi, ògùn ó tẹ̀lé mi gbọ́ tẹ́lẹ̀ kó ṣe.
Kó tó di pé mo wá tún kànú pépà nísìnyí pé gọ́ọ̀mẹ̀ntì gbẹ́sẹ̀ lé properties ẹ̀. Àwọn ti jẹ́ tán o.
Ó ga o. Àti ìwọ tó wá ní 419 ló ṣe, àti ìwọ tó wá lógún owó ló ṣe, èwo la fẹ́ gbàgbọ́ nu méjì báyìí o?
Ọ̀gá Adé, gbọ́ mi, ṣo fẹ́ gbọ́ nǹkan tẹ́mi mọ̀ ní pé oògùn owó rẹ̀ ò mọ́, owó rẹ̀ ò mọ́ à tó wẹ̀ bá mọ́ níjọba ò lè gbẹ́sẹ̀ lówó ẹ̀jọ́.
Wò ó, jẹ́mi ó tiẹ̀ sọ fún yín. Bọ́lọ́hún ẹ̀san bá dé, ta ní ìyẹn lọ́wọ́ wò? Ẹ̀san ní ké lórí Tádé too much money. Ó ti padà sí too much poverty báyìí. Ẹrù wo
Ẹ wo, ẹ jẹ́ kí mi wá entertainment paper lórí Nollywood jàre.
ṣé sport ò sí lọ́dọ̀ rẹ mẹ́rin?
Ṣé àmúwá Ọlọ́run lè yé o, àbí àfọwọ́fà ni ohun tó ṣókùnkùn sáwa ẹ̀dá kedere níwájú Ọlọ́run.
Ta ni? Ta ló wà ń bẹ̀? Ìwọ ni.
Yẹ ká sọ.
Ẹ pẹ̀lẹ́ o.
Jọ, mo fẹ́ rí ọ̀gá ẹ̀.
Ọ̀gá mi láti bó ni?
Láti ilé mi. Ìjọba mi lọ sílé, sọ fọ́gà epo lálejò.
Ẹ kí lè kọ ọ̀gá tẹ̀ ń béèrè gan yóò sá kan àbí ẹni tẹ́ ń wá bọ̀ yóò sá lé kọ.
Mákinwá.
Mákinwá. Mákinwá lẹ̀ ń wá bọ̀. Ẹ dún ní ọkọ̀ tẹ wá gbé bọ̀ wá dà?
Kí ni ọkọ̀ ní ṣe pẹ̀lú pé mo wá rọ̀gà ẹ̀? Sọ fún mi.
Gbogbo nǹkan ló lófin àti ìlànà náà léyìí. Nígbà tẹ ń wọ́gá mi bọ̀, ẹ̀wọ̀n pé tí ọba wọ́gá mi wọ́n gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tó pàtàkì. Ní.
Please, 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 I beg in God's name, okay? Just go in there, tell your boss, Makinwa, that Tade, too much money, is here to see him. Please, do that for me, okay?
Tàdé.
Tade, too much money, ferry.
Ẹtì ẹ̀ láwọn èèyàn pẹ̀lú karamọ̀ tó pọ̀. Ọ̀gá mi tọ́kẹ̀ jẹ́ tó jẹ́ ògúnná gbòǹgbò gan kò pọ́n rẹ̀ tó bó ṣe ń pọ́n rẹ̀ yìí. Ah, lónìí àpọ́nlé ni mọ́là Haúsá làwùsá ń jẹ. Gbogbo ẹ̀ ń pẹ́ra ẹ̀ ń too much, ẹ̀ ń pẹ́ra ẹ̀ ń too much. Ìbẹ́ yìí náà ni. Ah, ẹni tó pẹ́ra too much ọkọ̀ ti tẹ̀léra wọn rẹ́rẹ́rẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn lọ bá mi sọ fọ́gà yín pé Tade ferry.
Tọ́lọ́hún tí ń wò mọ́ yín lánàá ni. Àbí ọba àjẹbẹ gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré káàkiri mi ọgbọ́dọ̀ máa tẹ̀lé yín. Ẹ gbèlú ẹ lókoto. Ẹ ń wàá lọ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ wá wá o, ẹ má kọjá àyè yín o, sọ̀rọ̀ mi. Mo níbọn o, kódà gan ọ̀gá mi gbàwé ìbọn fún mi ni. Ẹ bá gbìyànjú àti kọjá àyè yín, yín ìbọn ní pa o. Yóò ṣe tí yóò ṣẹlẹ̀ ńbẹ̀. Bí n sì tún lè mọ́, mo lè lọ́fọ̀, mo lè fi filẹ̀kùn gbọ́ báyìí. Ọ̀sára ti ń lè dá. Bí ìbọn sì ràn yín, ọ̀fọ̀ ràn yín. Ẹ ọgbọ́, ọwọ́ adó ń bẹ̀ ni, ọgbọ́dọ̀ kọjá àyè o. Àwọn èèyàn máa pọ́n rẹ̀ lé. Ó lóun òun too much money. Ó wọ aṣọ aláwọ̀ ọ̀lẹ̀. Ẹni tí ó pèrè too much money. Ṣèbọ́ yóò wọ aṣọ funfun, yóò máa gbàgẹ̀rẹ̀ rẹ̀ too much money. Ìhàlẹ̀. Wo, ń fojú ẹ rí mọ̀. Pẹ̀lú ìhàlẹ̀ tó ti halẹ̀, ń tí fojú ẹ rí. Tí mo bá fi wọlé dé, ọ̀gá mi bá fi sọ pé òun ọ̀nà ṣẹ́ sálẹ̀ tàbí kọ́ bá wọlé. Ń dán ògùn wò lára ẹ. Ọ máa fò ní, tó ti rí lébè rí. Wọ́n sì máa fò bí egun lébè ni. Mo sọ bẹ́ẹ̀.
Yeah.
Ọ̀gá sà.
Báwo ni?
Ẹ pẹ̀lẹ́. Kò jẹ́. Arákùnrin kan ní màá ń béèrè yín. Kódà gan-an ń dà mí láàmú ni.
Kí ló pe orúkọ rẹ̀?
Ó ní òun Tádé. Tádé ní ń pè rẹ̀.
Tádé. Ah, irú mọ́tò wo ló gbé wá?
Mọ́tò. Bí mi ṣe ń wo yìí kò gbọ́kọ̀ wá o. Ẹsẹ̀ ló gbé wá. Torí ẹsẹ̀ kéruku ní tù. Kò gbọ́kọ̀ wá.
Ah, what? Kò lè jẹ́ Tádé. Torí Tádé tí mo mọ̀, too much money. Ah, kò lè jẹ́ òun láfẹsẹ̀ rìn wá.
Bí ti ń pariwo ara rẹ̀ náà ní sá ń pọ́n rẹ̀ ni. Òun kíní kan mọ́ ni. Ní sá ń pariwo, nǹkan dá ọkọ̀ kan rabata rabata ni. Àmọ́ èmi kò yé mi. Mo ní sá dúró kalẹ̀ ńbẹ̀. Má jẹ́ ń gbèdí kéèdì. Kéèdì ọ má dì mí.
Ó ń pọ́nra ẹ̀. Ó lóun too much money.
Bí ń pè rẹ̀ náà ni ni.
Ah, bóyá kì í ṣe Tádé. Torí ẹni tí mò ń sọ yìí, ó ní more than 10 cars. Kí la fẹ́ fi mọ́tò ṣe?
Bí ti ń pariwo ẹ̀ náà ni. Èmi sá níbo. Kò gbọdọ̀ jẹ́ eré yìí, ò gbọdọ̀ jẹ́ irú stop sí ọ̀gá mi.
Kò gbọ́dọ̀ jẹ́ stop sí wọn torí mo mọ stop sí yín. Ìdí nìyí. Ẹ wọ ọ̀gá, ẹ máa jáyé tí yín lọ tí ẹ máa jáyé lọ.
Ẹ ó mọ ohun tó ṣẹlẹ̀, ẹ ní kó wọlé.
Ọ̀gá, ẹ pé kí n lọ pé wá kó máa fẹsẹ̀ rìn wọnà lébọ̀.
Kó gbé mọ́tò kó fi rìn wọlé ni.
Ẹ ga mi. Ẹ ọ̀gá tó bẹ̀rẹ̀ kò sí ojú mo lè kó.
Ó lè jẹ́ Tádé ṣá.
Wọ́n lè kú èrè ọ̀pọ̀. Wọ́n ti pé wọn náà ṣe. Ẹ kú oríire, ọ̀gá mi ní ká ẹ wọlé. Ẹ wọlé. Ee, ẹ ní sùúrù. Ẹ rí i pé kàrámọ̀ da. Bí ẹ bá yẹ pé bá fi kàrámọ̀ sọ̀rọ̀ ara ẹ, ọ̀gá mi wọn ò ní gbà kéèyàn wọlé. Àmọ́ kàrámọ̀ ń lọ jẹ́ kí wọ́n rántí pé èèyàn àwọn ní ọ́. Wá wá o, ọ wọlé lọ, ọ wọlé lọ ni o. Bàbá ti á dé, kì í pé ọ wọlé lásán o. Torí ìyẹn wọlé báyìí lásán kọ́ má gbà nǹkan bọ̀. Sọ̀rọ̀ mi yé sìn, gbogbo wọn bá ti gbà kọjá ọyọ tiwa náà lẹ̀. O ti gbọ́. Wọlé, wọlé eléyìí. Wọlé, wọlé. Àdéhùn ni ó ṣe pàtàkì o. Ọgbọ́n. Ọwọ́ àti òmù kankan wá. Ara bá ti rí àti nǹkan báyìí náà láti ṣe gbẹ tó òfin kankan lẹ̀. Ẹnu ẹ̀ lájọ wà ní. Sọ fún ẹ pé oko là bá kùkùté, oko là fi kùkùté sí lọ.
Bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Just like a dream.
Well, Ọlọ́run á dá ìkọlọ padà.
Amen.
Ọlọ́run á dá padà.
Àmín. Mákinwá, wo mi, just look at me. Èmi ta ní too much money, look at me. Mo bí ṣe múra. Ilé ni mo wà mẹ́, mo fẹ́ lọ ra àwọn provision ní now, ní lọ́ọ̀yà pè mí all of a sudden pé kí n wá sọ́fíìsì òun. Lọ́ fi fún mi ní bad news yìí. Then within a twinkle of an eye, mo adẹ̀ ń tẹ́ pé mo ò nílé mọ́, mo ò lè lo mọ́tò mi mọ́, mo ò lè lo everything tí mo ní mọ́, mo ò ní account mọ́, mo ò lè lo ATM mi, everything tí mo live up for all my life. Suddenly, kí ló máa pẹ̀lú eléyìí?
Tádé, ju gbogbo ẹ̀ lọ, nǹkan tí mo máa tún sọ náà ni pé kọ́lọ́n ti dá kó lọ padà ni. Ọlọ́run dẹ̀ máa dá padà.
I pray, I pray, I pray. Wo Mákinwá, listen, ìwọ nìkan náà mo lè sá wá bá. Mo ò ní any other person and you know that. Sorry, right now, mo need favour from you, very big favour, please. Inú mi dẹ̀ máa dùn tó bá help me, please.
Tádé, kó yẹ kó ṣe tún máa sọ̀rọ̀ pé o ní ìdí kan lọ́wọ́ mi. Ìwọ náà mọ̀ pé kò sí anything tó ní tí mi ò ní ṣe fún ẹ. So just ask anything.
God bless you. God bless you. God bless you, ṣé gan. Sorry, ilé ayé yìí, the most important thing is shelter. Tí anybody bá ti ní accommodation ibi tó lè máa sùn sí, tó lè máa jí, every other thing will become secondary. Sorry, for now, mo fẹ́ máa gbé lọ́dọ̀ ẹ̀ bí mo fẹ́ wà pẹ̀lú ẹ for a while tí màá fi sort ara mi out, please.
Tí n bá gbọ́ ẹ dáadáa sí ni pé o fẹ́ wà lọ́dọ̀ mi for some time.
Yes, Makinwa, mo fẹ́ wà nílẹ̀ for some time, then before I know it, this storm will be over, please.
Anyway, kò sí nǹkan tí ò ṣeé ṣe. But the only thing ni pé ìyá yìí ò sí around ẹ̀ sìn. Ó dẹ̀ mọ̀rọ̀ àwọn obìnrin téèyàn bá sọ fún wọn, téèyàn bá kàn lọ sọ pé òun gbàlejò kan sílé, wàá rí kán kàn dé, wọ́n á kàn máa bínú sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀ ni.
Hey, come on, Makinwa, kí ló, why you sounding like this? Ṣé mi wá jẹ́ àlejò síyàwó ẹ ni? Èmi tari too much money ní now, mo ń ṣàlejò síyàwó ẹ and you know that. Ah, ah, ṣé ìyàwó ẹ máa rí mi ló máa ní pé òun ò rí mi ni? Come on.
No, I didn't say that. Only what I'm trying to say ni pé kó o kàn ní sùúrù for like 2 months kí ìyàwó mi fi dé. Ẹ ṣùgbọ́n just 2 months. Jẹ́ kí n bá ẹ wọ ṣé díẹ̀ kó.
Mo wà ń lé. Wọn ò ní gbẹ́rù yìí látẹ̀yìn, mo wà ń lé, kò mọ bó ṣe máa sọ ni. Bóyá kí n sọ pé àdìmọ́ bá ṣe fẹ́ sọ, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé wọ́n báyọ̀ tán kán fa ní tán ya ni? Kí ló ṣẹlẹ̀? Èèyàn kan ló ń kọ́lé fún ìtọ́ ní wẹ̀yìn ẹ̀ wò mọ́. Kí lè ṣe fún ọtẹ́nì kò ṣe rí? Kò mọ bó ṣe máa sọ ni, atúrọ́ tàbí èlùbọ́. Mo wà ń lé, mo wà ń lé. Ṣé àmọ́ kan tó ń ṣe? Kò mọ bó ṣe máa sọ fún yín pé kò sáyè fún yín bí báyìí pé ẹ lè gbé bí. Mo wà ń lé.
Once again, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi pé mo ráyè attend wedding yìí. Kò ń ṣe fault mi, mo travel lọ sí London ní fún meeting tó wà very important. Mákindwá gan dẹ̀ mọ̀ sí. But all the same, ó bà ní kò bàjẹ́. Ṣé rí property tẹ̀ ń wọ̀ yìí, tèmi ni. I bought it some time ago. Mo dẹ̀ ti decide nǹkan tí mo lè fi ṣe. Ìwé property òun náà rèé. Can I have this? Paper property lélẹ̀, then kí ilé náà dẹ̀ rèé. I get. Henceforth, ó ti wá di tiyín o. A wedding gift for both of you from me. I get. In addition to that, Mr. Makinwa, máa fún yín ní ₦1 million. Ẹ máa fi furnish ilé and maybe one or two other things tẹ́ bá fẹ́ lówó fún. I get. Not only that, tẹ́ bá lọ by the side, ó ní truck kan tó park síbẹ̀ tó bá fi bá mi kọ́ wọn cement lọ sọ́wọ́n site mi. Ìyẹn náà ti di tiyín. So it's a wedding gift from me to you.
Oh my God. Ah! Ah, thank you, sir.
Tade, mi ò tí understand. Tí n bá gbọ́ nǹkan tó ń sọ dáadáa sí ni pé ilé iṣẹ́ o fún wa ní àbí ká lò ó fọ́?
Ah, listen to me, Makinwa, listen to me, sori ẹnikẹ́ni tí ìwọ bá ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ o. Nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé àti bungalow yìí o, àti 1 million tí wọ́n fún ẹ o, àti truck tí mò ń sọ ń pa ẹ̀, ó ti di tiẹ̀. Wedding gift from me, Tade Too Much Money, to you and your lovely wife. Congratulations.
Too much money! Hey, too much money! It's okay. Too much money. Oh my brother.
Thank you, sir. Ah, èèyàn bíi ti yín máa ṣọ̀wọ́n o, ṣó tán yín. Àwọn èèyàn rèé, àwọn èèyàn rèé, wọ́n ṣe èèyàn bí èèyàn àná, wọ́n ṣe èèyàn paruparu, mi ò ní wá yín táyé yín ò ní bàjẹ́ ní sọnù.
Daddy, Ẹ káàsán.
Tádé, Tádé. Ẹ máa kújọ́ mẹ́ta. Ṣé ò sí?
Kò sí problem. Ó tẹ̀ ti tó 2 hours tí mo ti débí. So mo wá béèrè key ilé lọ́wọ́ gateman, ó ní ẹ mú key jáde sir.
Bẹ́ẹ̀ ni, tí n bá ń jáde máa mú kí ilé mi jáde. Èmi ò ń fàyè gbàgbàkúgbà kí ọ̀rẹ́ oríṣiríṣi, àwọn ọ̀rẹ́ arére bánijẹ́ kan máa wọlé mi lẹ́yìn, kò sáyè.
Ó ní ọ̀rọ̀ kan tó wà very important tí mo fẹ́ bá yín discuss ni. Ẹ já wọlé lọ sir.
Ah, ah. Ọ̀rọ̀ onígbàárọ̀ káfalẹ̀ sọ, ọ̀rọ̀ tá a bá máa sọ, ọ̀rọ̀ onílé já sọ níbí.
Daddy, ẹ já wọlé ká jókòó, ká relax, ká sọ̀rọ̀.
Tádé, ó ṣe ya létí lápá ọmọ báyìí. Ọ̀rọ̀ kì í wúwo ká fọ̀bẹ bù, ẹnu la máa fi sọ. Kí ló fẹ́ sọ nínú ilé tó lè sọ níta? Èwo làbúrò ṣẹ̀ máa wọlé? Ẹ jẹ́ àsọ níta bá máa sọ, tọ́rọ̀ bá wà kó sọ kíá. Tí ò bá dẹ̀ sọ̀rọ̀ kó ní kálukú máa torí kò sáyè kò rí kò sùn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé case tí mo sọ fún yín tí mo ní out of nowhere tí àwọn ìjọba bẹ̀rẹ̀ sí máa bá mi pò. So all of a sudden ni barrister pè mí pé kí n wá sọ́fíìsì òun, ló wá ń jẹ́ kí n mọ̀ pé case yẹn àwọn ìjọba ti win ẹ̀. Ìpọ́n dẹ̀ ti gbẹ́sẹ̀ lé gbogbo property mi, gbogbo mọ́tò mi, gbogbo ilé, everything tí mo ní. Ẹ get it, ó ti freeze gbogbo account mi. You understand? Kò sówó, kò sí anything. Bẹ́ẹ̀ ṣe ń rú mi báyìí, daddy, aṣọ yìí tí mo wọ̀ pẹ̀lú shoe yìí pẹ̀lú everything tó wà lára mi ni the only thing tí mo ní. Understand? Èmi wá wò ó pé okay, if that's the case, you ṣáà lè máa bá ìjọba du case bẹ́ẹ̀ yẹn. I need some time to relax and put myself together. Ni mo fi ní kí n wá síbí, kí wọ́n wà pẹ̀lú yín for a while, kí n fi get ara mi, then know the next step I will take.
Bá mi repeat ẹ, kó wá máa ṣe kíni níbí?
Ni mo fi ní kí n wá sọ́dọ̀ yín bí kí n wà níbí for a while, kí n fi sort ara mi out.
Ní ilé ọ̀dọ̀ mi? Ah, eléyìí ò ń ṣe nta gbọ́dọ̀ kánjú ṣe.
Mo understand.
O bá ti fún mi ní like 1 or 2 months notice, Wípé dáàde o, mo fẹ́ wá farapamọ́ sọ́dọ̀ yín fúngbà díẹ̀, ṣó mo máa ti prepare lẹ̀ díẹ̀. But now àsìkò tó sọ yìí ò bójú mu, kì í ṣàsìkò tó lè wá gbé bí. Mo ní àwọn àlejò, mo ní àwọn ọ̀rẹ́. Jẹ́ kí n advice ẹ bóyá kó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ níta. Ṣó mọ̀ pé ẹlẹ́bí rẹpẹtẹ náà rẹ̀, kó lọ hang sọ́dọ̀ wọn fúngbà díẹ̀ yẹn, àbí kí ló feel?
Ah, Dad, Dad, kí lẹ̀ ń sọ yìí náà, Dad? What are you saying? Èmi Tádé ọmọ yín mò ń sọ̀rọ̀, your only child ló ń sọ̀rọ̀ yìí náà. Mo ní for now, mo wà homeless, mo ní problem. Ṣé bá prefer kẹrí mi kí n máa roam around the street looking like a madman? Kí lẹ̀ ń sọ yìí náà? Ẹ fi mi máa wọ̀ ọ̀rọ̀ rẹ yín.
No, kò sí ohun tó burú. Ṣo mọ̀ pé ńgbà táwọn náà ní ìwọ náà ń ṣe fún wọn ti gbàgbé ní too much money. Ìwọ olówó ẹlẹ́bí rẹpẹtẹ tó ń ṣe fún ọ̀tún, tó ń ṣe fún sí, kò yẹ kí yẹn lè fún ẹ. Ẹni tó ti kọ́lé fún, ẹni tó ti ra mọ́tò fún, ó yẹ kó lè hang sọ́dọ̀ wọn náà. Kí ni problem ẹ? Ẹ oore lóore ń wọ́tọ̀, ó yẹ kó lọ sọ́dọ̀ wọn. O ò dẹ̀ awọ aṣọ ẹ bó tiẹ̀ jáṣọ kan tó kù náà rè kò kú yá. So ìwà òkè oyè balance.
Daddy, kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí náà? Kò yẹ ká tẹ̀ máa discuss ọ̀rọ̀ yìí rárá pé mo fẹ́ sùn sílé yìí. Ah, èmi ọmọ yín, kò yẹ ká máa discuss ọ̀rọ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé létà ń sọ àbẹ́ ti gbà pé létà ń sọ̀rọ̀ yìí, èmi mo kọ́lé fún yín ni.
Ẹ gbà mí, ó ń sìnrẹ̀gùn nìyí o. Ọlọ́run àlọ́ máa ṣàánú o, mo máa dúpẹ́ Ọlọ́run. Ìwọ ló kọ́lé fún mi.
Èmi ni.
Ok, o lè quantify ilé tó kọ́ sí owó tí èmi fi tó ẹ láti ìkókó. Àbórí ẹ burú gbó, bọ́mọdé bá kọ yọ àná, àgbà fìtàn bá nú o. Ẹ ok, ṣó lè quantify owó tí wọ́n ná lé mi lórí àtowó tèmi ná lé ẹ lórí láti kékeré? Jẹ́ àwò yìí tó pọ̀ jù ká gbé síra wọn ká yọ. Ok, tó bá jẹ́ mi mo jẹ́ ń gbèsè, màá balance ẹ̀. Tó bá dẹ̀ jẹ́wọ́ náà ló ní owó láti fún mi, ó gbàgbé pé o ò ju ọmọ ọdún kan lọ tí yẹ ẹ ti fi ẹ́ lẹ̀ tó fayé lẹ̀ tó gbọ̀nà ọ̀run lọ. Ṣé bẹ́ẹ̀ mi mo tọ́ ẹ? Èmi mo rán ẹ ní school, mo lè ó ṣe o lè san owó mi tán láyé ni. Wò mí, èmi ń jẹ wọn mọ́ ni o. Tó bá ní o ra lé fún mi, mo jẹ wọn mọ́. Gbogbo mọ́tò tó rà fún mi, èmi fi jẹ wọn mọ́ ni. O ò tí ì san owó mi tán. Òkè, jẹ́ àṣẹ báyìí, jẹ́ àjọ ṣírò ẹ̀. Tó bá jẹ́ mi mo ní balance fún ẹ, máa fún ẹ balance owó ilé tó kọ́ fún mi àti mọ́tò tó rà. Tó bá dẹ̀ jẹ́wọ́ náà ni kò fún mi, kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀. Jẹ́ kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀. Ọmọ lásán ìkejì ajá, kémi fún ẹ nílé, ìwọ too much money. Ṣé kò náwọn tí wọ́n kọ́lé fún ni? Kò náwọn tó ra mọ́tò fún? Bí wo tiẹ̀ nísìnyí, àwọn tó máa help wọn náà ti wà ń bẹ̀ náà. Go there. Kò sáyè nulẹ̀ tèmi o, kò tiẹ̀ sáyè.
Ah!
Òpònú o.
Ẹ wo daddy, daddy, please, ẹ for once, ẹ serious. Ẹ ṣe bá wọn sọ̀rọ̀ nǹkan báyìí sí mi, èmi ọmọ yín.
Sórí tí orí ẹ̀ bá pé ni, o ò ní máa blame mi. Ó tiẹ̀ yẹ kó máa dúpẹ́ ni pé o tiẹ̀ rí ilé kan tọ́ka sí tó kọ́ fún dáadẹ́. Tó bá jẹ́ pé irú eléyìí náà tó fi orúkọ mi tó fi pé rí orúkọ mi, tó bá jẹ́ pé orúkọ ẹ ló fi kọ́, ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní gbà lọ́wọ́ ẹ̀? Tó bá tún gbà lọ́wọ́ ẹ̀ àti mọ́tò tó rà tó bá gbà, kí ní èrè ẹ? But n tèmi fẹ́ kó máa ṣe, bọ́ síta ń sìn, kó máa proud wípé yes, mo ní bàbá tí mo kọ́lé fún, mo ní bàbá tí mo ra mọ́tò fún. Ìyẹn náà ti tó, it's enough for you. Ìyẹn ti tó fún ẹ láti fi yan ọgbọ̀n ipò kọ́lé fún mi. But dípò máa sun bí, ah, no, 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 capital no, kò sí ọ̀rọ̀ ń bẹ̀. Irọ́ ló pa o. Ò lè sun oorun ijọ́ kan. Kí ni mo pè é? Oorun ijọ́ kan o ò lè sùn níbí o. Bí wọ́n ṣe náwọn ọ̀rẹ́, lèmi náà náwọn ọ̀rẹ́. Ẹ dìgbọ́, ó dìgbà.
Daddy.
Son.
Ah, ah, am I dreaming? Am I dreaming? Daddy. Ha. Ha. Am I dreaming? Am I dreaming? Ṣé mo ń lálàá ni? Ah!
Ọlọ́run èmi ò fẹ́, Ọlọ́run èmi ò fẹ́ àpadà sí burúkú o.
My friend, they tell me say you sabi buy well well. This one original, confirm.
Ọlọ́run èmi.
Kai, duba.
Confirm, confirm.
Kai.
I buy am for Mallorca for Spain. The Nigeria money na 250,000. I just wan sell am.
Oga, wallahi tallahi you dey make am laugh o. Kai, zaka ce wannan 200 naira. I come dey speak big big grammar, you buy am for Spain. Kai, wannan ba zan iya ba. Ka gani gaskiya ne zan gaya maka. Ni ba zan iya baka fi 30,000 naira wallahi.
How much?
Wallahi tallahi zan baka 30,000 ne.
Ah, ah, my friend, my friend, why you dey do like this? 30,000 from 250,000.
You see, I no dey like am to dey drag something ba.
See, see, because I want do business with you.
Wallahi.
I like you. Because you be my friend. Because you be my friend.
Ka Gani?
So I go sell am for you 80,000 last.
Ah, Oga, Oga, e be like say you don't want to do business with me.
80,000.
Wallahi tallahi in ba za ka iya bani 30,000 ba a bari. Ka gani? If I buy am from your hand 30,000, I go sell am for 31,000, at most 31,500. So in ba za ka iya ba don Allah ka karba, ka karba wallahi ba matsala ka karba.
My friend, this
In ka gan wanda zai siya 80, ka bashi. If you get person wey go wan buy am 80,000, give am. But me, wallahi tallahi, I no go buy am pass 30, wallahi.
So my friend, so you know this wristwatch cost.
How much I wan take sell am? If I wan sell am, I go sell am 31,500 kawai. So if I choose one pipe, do shayi, bai kyau ne?
So na 30,000 you wan sell?
Wallahi 30,000 ne. In kana so 30,000 baka wallahi. 30,000 ni zan baka wallahi. Ka gani? All this thing wallahi, I'm just using that to help you fa. Gashi. Karba. Malam karba don Allah. Ka gani? Ah, takalminka da kyau fa. You no go wan sell am for this shoe, and I see am for your store that e dey shine wallahi. Ba za ka san ne?
Gbogbo ohun tó ń sọ látẹ̀ kan, ọkàn dàbí pé yẹn ń pààlọ́ létí mi ni. Kí ni tó o fẹ́ sọ gangan?
I need a room. Mo fẹ́ gbalé ni sir.
Tó o fẹ́ gbalé ni?
Yes, sir.
Ilé lọ fẹ́ gbà látẹ̀ kan lọ ń pa òwe Hasani Sukuna. Ah, wo àwọn mà ṣe o. Ilé bú ọ tó dé bọ́ ọmọ mi. O sì gbóòórùn pé èmi láńlọ́ọ̀dù lè. Ṣé wọ́n òdòòrùn láńlọ́ọ̀dù mọ́ ni? Ṣé ò gbóòórùn láńlọ́ọ̀dù lára mi ni? Ṣé bí orí bí ọwọ́ bá mi hàn yín? Ṣé ògùn stẹ́ẹ̀pù gòkè? Ògùn stẹ́ẹ̀pù. Ntí bí ọkásẹ̀ ìdẹ́kìn ni. Irin wà nù ibi tó ń wò yìí. Èmi mo ṣe gbogbo bí báyìí. Kì í ṣe pé ń bẹ́ẹ̀ nu plan lé yìí. Àmọ́ kátẹ́kùn lè máa tún fẹ́. Kò lè yí ọ. Tó dé pé èso lówó. Apọ̀ ọmọ lẹ́kọ̀ọ́ bò lówó sọ̀rọ̀ ni. Bó ṣe ń kùn ún tó ń sìgbọ́n sí èbó rẹpẹtẹ wọn. Ọmọ pé kíni kan. Ṣé yàrá kan lọ fẹ́ gbà ní àbí rúmà ní palọ̀ àbí wíńgì?
Sir, for now I need a room, then subsequently I'll get one other.
Ìdí mo sọ lẹ́ẹ̀kan náà nù. Kéré pé ń gbé bò rárá, àmọ́ tó bá ti ń gùn jù kò lè yé mi. Kí ni tó fẹ́ sọ kan? Ṣé yàrá kan lọ gbà àbí rúmà ní palọ̀?
Mo fẹ́ gba yàrá kan. Yàrá kan mo fẹ́ gbà sí, sir.
Yàrá kan? Ní wàhálà rẹ̀ pọ̀ tó báyìí. Ọmọ akẹ́rẹ́ o. Yàrá kan lọ gbà wàhálà pọ̀ bí eléyìí. A ní a máa ń gba wíńgì gan ọmọdé láàmú. Tó nígbà tó mọ̀ pé o gbé èbò tó báyìí, kí ló tó lọ gba lady surprise? Àgbélé tó lọ rẹ́ǹtì báǹkì. Ó gba yàrá kan ní wàhálà àti wo bí ilé tèmi èsì ilé tẹ́ máa dé tó kò débẹ̀ tán tó máa kàn sòmá tún kàn sòmó sí tó máa fi kọ́tì sí láàrin tó máa pọ̀ nídàálé méjì tó sọ yàrá kan di rúmà ní palọ̀ ayé rẹ̀ ọyọ́ o. Dó fíríjì mélòó ló ní?
Mi ò ní sir.
Tẹlifíṣàn ńkọ́?
Mi ò ní sir.
Rédíò ńkọ́?
Mi ò tí ì ra rédíò sir.
Àsokùn láyé àparò fún aṣọ ẹ̀ tán. Ebó ìyàwó mo máa ń gbọ́ pé lẹ́rù láìlọ́n báàgì ọkọ̀ ẹlẹ́rù láìlọ́n báàgì náà ló ti wà.
Kí ni tó ṣẹlẹ̀? Kí ni ìṣòro ayé rẹ̀ ganan? Irú ìyàwó lọ́jọ́ tó báyìí sáàrù lọ ń gbà ni tó lè gbalé ń bí báyìí. Àkọ́dájú o, wọ́n wà ní kó olówó kan yẹn ló fi wá rò kó lè gbalé. Wo bí ìjẹ́ sọ fún ọ, jẹ́ sí òlé mi fún ọ. Lórí owó ilé gangan fúnra rẹ̀ 20,000 ni wọ́n ì ná o. Búrẹ́dì lówó ilé mi wọ́n ì ná. Eyín ení. Ó sanwó ọdẹ ₦7,000. Ó sanwó ná. Torí NEPA àwọn ìbá wa gbọ́ bí náà wà wà máa sanwó. Wọ́n sọ pé kí ní táwọn so mára gànà, kí ní mítà wọn, wọ́n ní sẹ́ máa gbé kọ́bẹ̀ ni. Èèyàn sanwó, ó sanwó kànga gbogbo rẹ̀ tí n bá ṣe láṣìlù ó jẹ́ 45,000. Àmọ́ bí ìyá ṣe à ń jẹ́ yìí kó mú 40,000 wá.
Sir, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo ti gbọ́. Ṣé rí èmi tẹ́lẹ̀ ń wò yìí, kò sí problem. Nǹkan kan ni mo kàn fẹ́ jẹ́ kẹ́ ṣe fún mi, sir. Ẹ mọ̀ pé ojú ló ń rojú ṣàánú. Ṣé rí ₦40,000 tẹ́ sọ yẹn, mi ò ní lè san sìn. Màá fún yín ní ₦30,000 sìn, then subsequently màá fún yín ní balance tó kù. Ẹ jọ̀ọ́ sir.
Ẹlẹ́dàá mi, táwọn ajírí báyìí ná tí wọ́n fi afẹ́ sọ lédi ìyọ̀mọ́ lọ́dún wọn mọ̀ náà 40,000 tún lè kólẹ̀ lódìdí. Wá kéde pé yà ń jẹ èmi o. Owó nǹkan tó bá kó kalẹ̀ gan wo kí ní jẹ̀dí, mo lè mú mẹ́ẹ̀ẹ́ta kílẹ̀ tó sú. Bẹ́ẹ̀ ni mo lè ná tákílẹ̀ tó sú owó. Kí n mọ ebi ọmọ làtọwọ́ kọ. Ọkọ̀ fún mi dáadáa, wọ́n á máa ń sin olówó. Níbo lọ gbà wálé ayé ganan? Ẹ̀kúlé ayé lọ gbà. Kódà lójú kọ́ lọ̀gán lọ́mọ. Àsìkò rẹ̀ ìpàdé wálé ayé. Bó ti ń ṣẹlẹ̀ sára àjọ tí a fi bínú wọlẹ̀ kò tó eléyìí. Apẹ̀lẹ̀ tiẹ̀ tí a kún kò gba àwọn èèyàn kẹ́ bínú wọn mọ́. Ṣé bẹ́ẹ̀ sì ń pokùn so? Tẹ́pẹ́ àwọn èèyàn ṣe àrẹ́ǹjì àti sí wọn. Irú bó ṣe wà nísìnyí, ó yẹ ó ti pokùn so. Torí ilẹ̀ ti kún kò gba àyàn mọ́. Wọ́n rọra ń hàn yín. Àwọn òkú eléyìí wọ́n ní wọ́n bá sá sọ, wọ́n sá lẹ́nu lẹ̀kùn wọn, wọ́n sá gbogbo ìsàlẹ̀ lẹ̀ nínú ra ni nínú ilẹ̀ ní àmọ́. Wo tí èrè bó fẹ́ yàgbẹ́ wọ́n tún bẹ̀ wọ́n ẹ máa lọ bẹ̀ máa lọ bẹ̀. Dé fi gbogbo bí hàn torí pé ìbá ní ìpè wọn ṣùgbọ́n wọ́n ti lọ bí iṣẹ́. Àmọ́ lágbára Ọlọ́run tílẹ̀ bá ti mọ́ lọ́la bẹ́ẹ̀ tó wọ́n máa ń pẹ́ wọn tó wọlé ń pè pàdé gbogbo ọmọ gbogbo wọn àwọn náà sì dọ̀ ọmọ sórí yàrá abẹ́wọn ibi tó ń wọ lọ́kàn ọkùnrin kan àti ìyàwó wọn jọ kó dé àyìn. Èmi ò mọ tó ṣe gbólóhùn aṣọ láàrin wọn. Níjọ́ náà mo kàn gbáriwo ni wọ́n sàn lẹ́ra wọn fry pan wọn lẹ gbàlẹ́ mọ́ra wọn. Àṣẹyìn wá sẹ́yìn ìsàrọ̀kùnrin mọ́. Àwọn ọmọ tí ń rọ́kùnrin mi ti ń wá wá ìyẹn ya bí àkésápá báyìí ìyẹn máa wá. Sórí lè òun ní òun dá gbé ni àmọ́ kò í jẹ mí lówó rí, kò sí nǹkan kan tó gún mi pẹ̀lú rẹ̀ torí oríṣiríṣi náà ni máa wá wá. Yàrá bí tó ń wò ọkùnrin wọn àti ìyàwó wọn jọ wà bẹ́ẹ̀, Ọlọ́run sì kẹ́ wọn, ọmọ mẹ́jọ lọ́mọ wọn, yàrá kan náà ni wọ́n jọ wà. Wọ́n wá ní wọ́n bí wọ́n lè gbà kí ló dé, wọ́n ní àti ṣe family planning ibi ìlọ́dọ̀ tiẹ̀ sórí ọlọ́tẹ̀ aṣoríire ọmọléwé ló kókún bẹ̀ ó rí bó ṣe kùn jẹ́lu ní tiẹ̀ mọ́ kọ́lọ́tọ̀ wá sọ̀rọ̀ pé ilé pọ̀ sọ̀rọ̀ pé lèmi lọ báyìí sáré gbogbo bí a ti ń bọ̀ bó ṣe lọ nù ilé ìrántí ilé gbé gbogbo orí tán níbi ọ̀dọ̀ tiẹ̀ lélẹ̀.
Yes, sir.
Àmọ́ àwọn nǹkan kan tó tún wà ń bẹ̀ ni pé ọlọ́mọ dá wà láàmú gbogbo inú ilé ìgbénu ilé oṣù tó bá kọjá lọ tó bá rí pé pépà gun ẹlẹ́sẹ̀ ní tó fi di pọ́nmọ́ parí kódà lọ́sọ̀ọ́ bíbáyìí fẹsẹ̀ tí ẹgbẹ́ kan atẹ́gùn lè gbé lọ fúnra rẹ̀. Tó bá sì fẹ́ sásọ aṣọ kan wọ́n sálẹ̀ o bóyá nulẹ̀ níbi tó wẹ̀ nura ní wọn mọ̀ ìwọ náà sì lè sá tiẹ̀ ọ bá tẹ̀ àsìkò yẹ orí páànù máa tètè gbé aṣọ ọmọ fòkúta lé lórí pé atẹ́gùn wọn bá gbé kò jẹ́ bó ṣe ní wọn jẹ.
Ọ̀gá landlord.
Ní ìsọ̀gà landlord, chief landlord ni sórí ẹ máa kọ́lé ojúlé mẹ́fà ojúlé mẹ́jọ wọn ń pè lọ́gàá. Èmi ni mo ti kọ́lé báràkì báyìí, mo ti kó lọ́gàá, mo ti di chief yàtọ̀ bẹ́ẹ̀.
Okay, chief landlord, sir. Ẹ jọ̀ọ́ sir, kí ni gbogbo ọmọdé yìí ń ṣe bí? Ọṣẹ ọmọdé ṣe wá pọ̀ ń bí báyìí báyìí.
Ọyẹ ilé ọlọ́pàá èèyàn máa ń pè mí síbi torí ọmọ yìí náà ni ọmọ òsì pọ̀ o. Àwọn eléyìí ọ̀dàgbẹ́ ń jẹ́wọ́ iléèwé ni wọ́n wá lé wọn wálé láti sùkúù. Àwọn bíi 15 kan wà láti tẹ̀lé lọ ọmọ tó wà nílé yìí. Bọ́lọ̀ ń ṣe Kẹ́mi tó tí ó bá wọ 200 yóò lé 180. Bẹ́ẹ̀ ni àwọn eléyìí tó ń wò yìí ọ̀dà pé àwọn kan bíi 15 kan mọ̀rí tí àwọn òbí wọn tẹ̀lé wọn lọ báyìí torí ọ̀dà pé jẹ́ lóṣù mi kan náà wọ́n jọ wà tí wọ́n tẹ̀lé wọn lọ. Mo rò bọ́yẹn lọ bá bẹ̀bẹ̀ ní bí wọ́n ti rówó san yìí mọ́ ni torí àwọn eléyìí wọn ọ̀dà pé wọ́n jẹ wọn. Wo ẹ̀yin ọmọ yìí Ace wo bí ṣebí ẹ jẹ́ owó iléèwé ni ẹ fi ilé yín wálé. Bẹ́ẹ̀ni. Jẹ́wọ́ ni wo ìtọ́wọ́sọ gírin o ǹgbà tí ìyá rẹ̀ tẹ̀fẹ̀ máa bínú òun àti ọmọ kan wọ́n dà pé yùn wọ́n ní kọ́sẹ̀ fọ̀gá ní ibi ojúde ń bẹ̀ wọn ọbẹ̀ ìgbọ̀n rẹ̀ ṣeré kí wọ́n sá lò lóyún wọn ni wọ́n sọ ẹ má ṣe o pé sẹ́yìn lé mi o òun náà ṣé ó kiri lọ ni.
Bẹ́ẹ̀ni.
Òun náà bá dé sí ó di pé kíni wọ́n ló bi tiẹ̀ o nínú ilé mi ó bí sùn ó bí wálẹ̀ bó o ṣe wà mo tẹ̀ ń wo abalẹ̀ ìgbẹ́ ọ̀dọ̀ rẹ tí mò ń wò lásán ọmọ tí ó wà ní òtò 15 mo sì pé lágbára Ọlọ́run lèmi ló fi wẹ̀ sí bí gan ni lè sọ àti bí ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan míì tó tún wá tún ṣe kinní rẹ̀ ni pé. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àjíire bí.
Adúpẹ́ o.
Ẹ dákun ẹ tẹnu ń bàdùn nù lé mi tí n bá ti ń tí ẹ bá ń ṣe dákun jẹ mọ́. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àjíire bí.
Adúpẹ́ o.
Ìpàdé pàjáwìrì tí mo pè ní àárọ̀ yìí ó dá lórí pé mo fẹ́ ṣe introduction.
Ẹ gbéyàwó tuntun.
Ẹ jọ̀ọ́ bàbá, ṣé nítorí introduction lẹ fi pè wá láàárọ̀ kùtùkùtù?
Wo ọkùnrin ń ta pírátà yìí ṣé òótọ́ torí ni.
Sẹ́rí bẹ́ẹ̀ bá fẹ́ gbéyàwó ẹ má sọ̀rọ̀ owó oṣù bá tún sanwó oṣù tọ́dún yẹn parí àníṣe kọ́bọ̀.
Ìwé ìṣàtúnjú là dáadáa. Ṣé torí bá pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ni kí n sọ ẹ jẹ́ ètò sẹ́yìn àmà kéré lórí nǹkan rẹ̀ ni àbí ṣé.
Kò tó dínú ẹ rọra.
Láńlọ́ọ̀dù kẹ́ tó dànù.
Kí ni èmi mọ sáà níbí láti bí déédéé sánmà.
Orí tiẹ̀ mọ́ jábọ́ lọ́rùn.
Orí sàlámì ní jábọ̀ wo lò sí. Ó rí bí obìnrin kan ti ń bẹ nílùú péjú. Kò sí tí ò lè tọrọ bí ara lẹ́yìn ọ̀pọ̀n la. Ó dàbí jẹ́ bí sọ́ọ̀kì ọkọ̀. Ara ẹ̀wọ́ ẹ̀nìwọ̀n náà tó fẹ́ mú Ọgbẹ́sẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. Introduction tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ ṣe àfihàn tẹ́nàntì tuntun tó wà nulẹ̀.
Nígbà yóò gé èbó kílẹ̀ ń ṣe èbó fún ẹ.
Ó dáa kẹ́ ẹ ṣe introduction lóòótọ́. Gbogbo àwọn tá a kún gbénu ilé mọ̀lẹ́bí ni á kọ́mọ́ dàbí àlejò lójú wa ẹ ṣe yín dá.
Òótọ́ ni nígbà jẹ́ pé bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wa ká tó ráwọn ẹbí wa àwa náà láàkọ́ ríra wa. Ó dáa.
Ẹ wá dákẹ́ fẹ́ Ariwo Tó bá wà.
Fẹ́ẹ̀mù. Kò sí.
Ọ wà nù.
Ẹ ó ló wà nígbà tó bá wà tí àpárẹ̀ ni.
Ẹ wo èmi ń lọ bí iṣẹ́.
Kí n ṣe ẹ typewriter.
Ẹ jọ̀ọ́ tó lọ lọ bí Ẹ jẹ́
Kí ni iṣẹ́ rẹ̀? Kí ni iṣẹ́ rẹ̀ ní fúnra kankan? Ẹ gbọ́ tèmi ni o, tó bá lè kọ́ lọ tó fẹ́ lọ bí iṣẹ́ ọmọ kó ibi ìkọ́ lọ́darí sùn ajẹ́kọ̀rọ̀ ẹ dàbí ìgbénu mi ọba jáde kọ́ dé wọ̀ sí. Torí ilé kéré lórí nǹkan mi bí gbogbo báràkì ṣe tó èmi lọ́lọ́run ṣe fún kò sì sí tọ́lọ́ bá kọ́ mọ́ ìláyé wọ́n èsè kọ́ọ̀sì ilé kíkọ́ wọ́n èsè yunifásitì ẹ̀ tó lọ́n bá kọ́ mọ́ ni wọn ò lè pé wọn ò lè bímọ tí wọ́n sọ landlord tí ò bá kọ́lé àwọn yìí ṣe pa àjogún ilé bó ṣe jẹ́ báràkì Ọlọ́run fi ṣe fún mi ni ẹlòmíì kojúlé méjì tì kí ni sọ pé Ọlọ́run ò ṣe fún mi ilẹ̀ tí mo kọ́lé lè mọ́ra ni.
Ẹ sá sọ tẹ́ ẹ sọ tó ráwa ká nígbà yìí.
Ẹgbẹ́ nu dákẹ́, ẹgbẹ́ nu dákẹ́, ẹjọ́ yé yín torí èèyàn bá sun à kì í ṣe dandan kọ́sẹ̀ lọ lé babaláwo kan àbí kọ́ máa bèèrè lọ́wọ́ àáfàá àbí wòlíì kan pé bó lọ̀rọ̀ òun sì jẹ́ fúnra ẹ̀ gan yóò rà pẹ̀rẹ̀ orí mi sùn à èèyàn mọ̀ pé orí mi sùn à yàrá tí ọmọ iléèwé ti kó bọ́ta alákọ̀wé mo fẹ́ gbà bẹ́ẹ̀ báyìí.
Ẹ kú oríire.
Oríire ni o, oríire ni. Ẹ wá jẹ́ gbọ́, ẹ jẹ́ n sọ kíni kan pé táwọn sọ náà gbọ́ ó lè má gbọ́ tán dáadáa bọ̀ kí n ti pé ọ̀gbọ́ rárá àmọ́ kò sínú ìṣe rẹ̀ ó láìkí kọ́ gbọ́ Yorùbá ju kọ́ sọ lọ. Ẹ wá farabalẹ̀ fún rẹ̀ ní ó introduce rẹ̀ sí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbèsè lédè ta o, ẹ má jẹ́ ọmọ bẹ́ẹ̀ ṣe rí o. Bá wọn sọ̀rọ̀.
Good day, everyone. My name is Tade, and I'm happy to meet you all. Thank you very much.
Ó lóun ti dé. French ló sọ. Tó sọ ẹ jẹ́ kí n tú. Ó ní àmì ti dé, mo ti dé, ṣé àwọn àmọ̀ kò ti dé ní bí lójókòó yìí? Èwo là tún bí asán.
Alákọ̀wé ẹ káàbọ̀.
Ní kíni? Ẹ bá ṣe sùúrù kó dókòó bí ẹmu tẹ́ àrùn yín ta.
Alákọ̀wé ṣe rí àwa tá a wà bí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa dọ́gbọ́n lò wá ni torí kúrúǹtù tó tó gbogbo wa yóò sí kò sí ìtọ́ka kankan nu wa.
Níbo ẹ dákun ẹ̀yin lẹ ká kankan ẹ̀yin kàwé bíi ti ẹ̀ka parí mo sì tún kọgbó orí mi.
Ẹ mọ̀ tiẹ̀ dán
Gbogbo tó wí pátá mo lè sọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ lèmi gbọ́ ẹ wá jẹ́ sọ fún yín.
Wí ló wí.
I counted blue, I counted book dáadáa mo sì go school.
Ẹ rọra.
Gbogbo tó sọ
ẹ rọra. Èmi mo máa sọ díẹ̀ díẹ̀ tẹ́ ń sọ fáwọn ọmọ yín fún yín.
Ẹ wo ẹ̀sọ́fọlá kọ̀wé yín pé yóò fi ìwé rẹ̀ tọ́ka fọlẹ̀ yóò sì fọkọ́ tà ṣé ẹ sọ fún un.
Tọ́lá wò lè mọ̀ sẹ́rọ alákọ̀wé kankan.
Ìjà òsínú ìyàwó náà lọ́dún ọmọ ìgbálẹ̀ yọ ọmọ fọlẹ̀ fún.
Ẹ dákun ẹ má sọ bí ti sọ pákó ẹ dákun ẹ ṣe sùúrù.
Alákọ̀wé ó sì mọ tí ń ṣe.
Gbogbo ẹ ti gbèsè lé bọ́ta ẹ wo ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ẹ má fò wàhálà lè láyà. Tẹ́ ẹ bá ti wò báyìí Ẹ rí i pé ìwé hàn lára ẹ̀. Ẹ rí gbogbo àyè ẹ rí kọ́lá mẹ́mẹ́. Ṣé ẹ rí orí ọ̀yàtọ̀ sí yín?
Kálákọ̀wé ọmọ tí ń ṣe ni.
Okay, ọ̀rẹ́, mo gbọ́ tiẹ̀. Okay. Èló ni, èló ló fẹ́ tà? Báwo bọ̀bọ̀ ẹ̀? Mo lérò ló fẹ́ tà nǹkan. Okay, jẹ́ n check ẹ̀ lórí net. Ó dà pé ó mọ nǹkan tó ń pè mí. Tade too much money. Okay, jẹ́ n check her out lórí net. Màá gbọ́ bọ̀bọ̀ ẹ̀. Ṣòro pé wọ́n pè mí Tade too much money for nothing. TTMM. TTMM. Tade too much money. Owó yẹn pọ̀ gan. Yeah, okay, yẹ tiẹ̀ máa lọ gbàgbé next 2 weeks lágbára Ọlọ́run. Wọ́n dà pé máa ṣe hotel mi, èyí tí mo kọ́. Yeah, a very big hotel. Okay. Yeah, mo ti, okay, mo ti rí. Èló lọ? £48,000. Just £48,000. Kò wọ́n now. Kò wọ́n, man. Kò ń ṣe níbi tẹ́mi wà, èmi Tádé. Kò wọ́n. Listen, sórí owó yìí wà. Èmi ní owó ibi tí mo náwó dé, tí àgbàná bá wọnú owó mi, á jẹ tiẹ̀ ní á máa lọ. Kò lè jẹ tán. Torí owó táwa yìí ti ní, a lè tòṣì mọ́ láíláí. Kò possible. Ọlọ́run gan mọ̀ pé mi ò lè tòṣì mọ́. Poverty, say no to poverty ni bye bye to poverty, bye bye to poverty. Òun ni portion tèmi. Mo ò lè tòṣì mọ́, kò possible. Kò sí nǹkan tó lè jẹ́ kó possible ní ayé yìí. Yeah, that's my name. Say my name. Tade too much money. Say my name. Okay. It's all good. No problem. No problem. This life. This life. Èmi Tade too much money. Mo wá dẹni tó wọ́n máa sùn sórí ẹní. Èmi Tade too much money, too much money. Mo á dẹni tó máa sùn sínú yàrá kan, yàrá tí mo lè fi wé store mi. Ah! God, why me? God, why me? Eh? Mo á dẹni tó wà compound pẹ̀lú àwọn illiterates. Case mi wá di from grace to grass. Táwọn èèyàn ń gbàdúrà from grass to grace. God, God. Why me? Why me? God, why me? Ta ni mo ṣe? God, why me? Why me? God, why me? Ah! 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 God! God!
Ọ̀gá o, ààrẹ, ẹ dákun, ṣé ò sí nǹkan?
Kò sí nǹkan kan, ariwo làwọn náà gbọ́ láì bọ́ta.
Èmi máa wò pé tí mi tàn mí jẹ màá jẹ.
Etí yín títan ìjẹ́ bẹ́ẹ̀ náà ń gbáriwo bẹ́ẹ̀ ń gbọ́.
Ẹ dúró ná, ṣé pé alákọ̀wé ní pariwo bẹ́ẹ̀ ń tájà àdìgbòlù gíbù jẹ báyìí?
Ajaraja baba láńlọ́ọ̀dù ti padà rájì gbolúgi po ń bóyá péjọ wèrè wọn mọ tó káàkiri tí wọ́n mọ ojú wọn káàkiri ní onú ilé káàkiri.
Ẹ wo àwọn tán gbé wèrè wọlé náà, wọ́n gbé wèrè wọn bóde só ti eyín. Ẹ wò, ẹ jẹ́ mi ọlọ́ọ̀ pé bàbá láńlọ́ọ̀dù wa kọ́ wá gbé wèrè rẹ̀ tó.
Kí n bo lẹ̀ ń lọ dìgbòlugi gbá àwọn rà ẹ̀yìn bó ṣe wá wà wọn, ẹ jẹ́ ká ètè pè wọ́n kí wọ́n mú un sọ kó mọ̀ bá àjájá o. Àti pé kí lẹ fẹ́ bàbá láńlọ́ọ̀dù fún èmi akékaka lójú ọlọ́rọ̀ ní tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ó sì ẹ jẹ́ ń pè é. Bọ́dá alákọ̀wé.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Alákọ̀wé.
Kí fún un.
Alákọ̀wé Sọ́fẹ́ sọ̀fọ̀ lórí pariwo bá ní alákọ̀wé.
Alákọ̀wé bóde.
Restroom, toilet.
Ìyún ò yé mi tẹ́lẹ̀ nígbà tẹ́ ní restroom, kó má sì pé fẹ́ rest o. Ọlọ́run ní já rest in peace. Ẹ sáfẹ́ yàgbẹ́.
Mo fẹ́ lọ sí toilet ni sir.
Ẹ fẹ́ yàgbẹ́. Ẹ kò lè. Ẹ fẹ́ yàgbẹ́. Kékeré ni pé èèyàn ya ìgbẹ́ hàn. Ẹ gbà. Ẹ gbà dání.
Sir.
Ara àwọn nǹkan èròjà tẹ́ lò tẹ́ bá dọ̀ náà ni. Ìyẹn tẹ̀lé mi ká lọ. Ẹ ká lọ. Níbẹ̀ mi mo mú yín lọ. Ẹ tẹ̀lé mi. Omi eléyìí lẹ́bi tábà ńgbà tẹ́ bá yàgbẹ́ tán ìyẹn ká lọ. Ẹ ká lọ. Bí ìṣe bí àjòjì. Ká lọ.
Ẹ jọ̀ọ́ sir, toilet náà dà sir?
Bí màá mú yín wá àyìn. Ẹ wò balùwẹ̀ ni ó wọnú balùwẹ̀ ń bì. Mọ́ gbàgbé láti ta aṣọ yìí. Póòrè kẹ ẹ dáwọ́ délẹ̀ ń bẹ̀ wọ́n. Kẹ ẹ yàgbẹ́ bẹ́ẹ̀ bá ti á yàgbẹ́ tán ẹ bomi díẹ̀ sí i. Orí àkàsọ̀ ilẹ̀kùn ládàá yìí. Ẹ bá ti gùn ẹ rí ihò kan bẹ́ẹ̀. Kẹ ẹ rége orí ẹ̀ ń kó kẹ ẹ dà sí i.
Sir, what?
Sálángá.
Láti ìgbà tó ti bí mi mo gbórúkọ ẹ̀ rí ṣálá ṣálá.
Ó dà, ẹ jẹ́ n ṣàlàyé fún yín dáadáa. Ṣé sálángá yìí wọ́n kọ́ wọ́n mọ̀ inú ẹ̀ ní gbogbo àwa tá à ń gbé lágbègbè yìí ni à ń da ìgbẹ́ wá sí. Bàbá ti yànnú balùwẹ̀ báyìí á sì gorí ládàá báyìí tàbí orí àkàsọ̀ sákàsọ̀ lẹ́yìn mọ̀ sí lábàdà ńlọ́ba tán.
Seriously?
Èyí sá ń ṣe bí ègùn báyìí wọ̀ lọ́n. What nígbà náà gbé yín. A ní kẹ́ ẹ yàgbẹ́ bí ipò rèé kẹ́ ẹ bomi díẹ̀ sínú ẹ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ kẹ́ ẹ yàgbẹ́. Ẹ bá ti yàgbẹ́ tán ẹ gbé ẹ gorí àkàsọ̀ yìí ẹ rò pé kí ọ̀dà ni ẹbí kí rèé. Ẹ bá sì náwó báyìí ẹ yí pákó ìkó ẹ sì dá ẹ bá tán.
What? Hey! Nothing, sir, nothing, sir. Mi ò yàgbẹ́ mọ́, sir.
Ẹ yàgbẹ́ mọ́.
I'm fine. Mo wà okay.
Ìgbẹ́ ọ̀gbọ́n dáadáa tẹ́lẹ̀ ni.
Mi ò fẹ́ lọ toilet mọ́.
Wá ọ̀rẹ́ wa.
I'm fine, sir.
Sórí ìgbẹ́ àgbàlagbà ó máa ń rún o, gbígbẹ́ bá gbọ́n ó sì tún lè mú ọ láwórókó.
I'm okay, sir. Ẹ ṣé, sir.
Ọ yàgbẹ́ mọ́. Ìyẹn jẹ́ pé báwa ṣe máa ṣe ń bínú ó ti máa la. Kè mọ́lá ni ó fẹ́ mọ́lá.
Àgbàyà àgbàyà oníṣìnà.
Fífi lásán lẹ́jọ́.
Oníṣìnà àgbàyà Kí ló dé?
Obìnrin.
Kíni kíni kí ló dé?
Àdùkẹ́.
Ṣé bá ṣe kí ló dé tí bá gba ilé ọjọ́ sáré mọ́ sáyẹn mọ́ ọ̀gàn Kíni kí filẹ̀?
Àdùkẹ́ dé àbí òde?
Ilé filẹ̀ o. Ilé filẹ̀ o.
Wo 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 Àdùkẹ́ filẹ̀.
Kí ló dé? Kí ló dé gan?
Ẹni sùúrù kí wọ́n ṣe gan ẹni sùúrù.
Ẹ má sọ pé kí ní sùúrù, wọ́n yọjú wọ̀ mí ilé ìwẹ̀ ni.
Èmi ń yọjú wọ̀. Kí ni wọ́n wọ̀ lára rẹ? Dìdìrì. Tẹ́ ẹ bá ti máa wo ilẹ̀kẹ̀ òfò kẹ́tírí ní bẹ́ẹ̀ ni wèrè tó ní yọjú wọ̀.
Gbogbo kíjọ tí bá ti fẹ́ wẹ̀ báyìí ló máa yọjú máa lọ sí àgbẹ̀ olórí burúkú wọn tó máa ń yà. Kí ni wọ́n wọ̀ lára rẹ? Kí ni wọ́n wọ̀ lára rẹ? Ẹ wọ̀ yọjú wọ̀.
Àdùkẹ́, kí ni mò ń wọ̀ lọ́dọ̀ rẹ?
Bọ́lá ìṣe mọ̀ kẹ́kẹ́
Wọ́n rí lóòótọ́ ni o.
Ẹ tó bá ní wọ́n mọ̀ jà wọ́n gbà.
Wọ́n rí kí ni mò ń wọ̀ lára dìdìrì? Ọlọ́mọ márùn-ún. Ọlọ́mọ márùn-ún. Èmi wọlé.
Ìyàwó
Wọ́n bí kí ni? Kí ni ó yẹ yìí?
Jíjí mo jí ó bàbá, mo wà fọpẹ́ fún ọ, mo sùn láyọ̀ mo jí.
Yàrá làpá ẹ̀mọ̀ káàárọ̀.
Ẹ mọ̀ pé ojúmọ̀.
Èmi ò mọ̀ pé yìí ni ilẹ̀ kàn.
Àwa kú ni o.
Ṣé ìwà aráṣọ tẹ̀ ń gbálẹ̀ sí ni?
Mo kúkú rí i, mo sì fẹ́ bá wọn ká gan, àmọ́ kò sí ìgbẹ́ níbo láwọn ọmọ ká sọ tútù lọ.
Táwọn aláṣọ ọ̀hún o.
Irú ìbéèrè wo lẹ́yìn máa ń béèrè náà? Sẹ́yìn ò mọ̀ pé bọ̀dá alákọ̀wé làgùntàn wọn pàṣọ èsìn dà.
Lóòótọ́ aṣọ bọ̀dá alákọ̀wé ni.
Òótọ́ ni o. Ẹ dákun, látijọ́ bọ̀dá àti wọnú ilé, aṣọ ìkan ní mọ̀mọ́ wọ̀ káàkiri, ṣé ò sí nǹkan mi bẹ̀?
Sẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ́ ni kẹ́ni tó bá ti dalẹ̀ ìní ọ̀fọ̀, tó bá ti dìdájí ní òtún sáré wákà tó rójọ́ gbọ́dọ̀ pa. Ó dá mi lójú pé ó sùn gbàgbé ni kò bá ti wá ka.
Dèbò.
Ọ̀rọ̀ dèbò kọ́ nítorí táwa yóò bá rí ẹnu wo ò ní sọ, àwọn ò sì lè fọ̀rọ̀ sínú kú. Ṣé ká wá rọ̀rọ̀ ká mọ́ gbọ́dọ̀ sọ mọ́? Ẹ̀yin ẹ mọ̀ wo, ẹ jẹ́ nǹkan ní ìsìnkí lọ kó bá ẹ rí i pé tòótọ́ ni tí mò ń sọ. Ọ̀rọ̀ mélòó ní sọ tí mo parí?
Ṣé kò sì ti ṣe nǹkan?
Irọ́ ni kò ní mi ní olórí ikú mi. Bọ́dá alákọ̀wé.
Ẹ bóde, ọjọ́ ti fẹ́rẹ̀ wá gbàsọ yín o.
Àbí mo sínú ilé
Ta ni ò sínú ilé ojú? Bọ́dá alákọ̀wé.
Ẹ̀yin náà wá bóde tẹ̀ wá kiri ọ̀rọ̀ mọ́lé.
Ìtìjú ni pẹ̀lú bí mo tẹ̀ tún ṣe sọ pé òjò ti fẹ́ rọ̀ ojú ní.
Òjò wọn gbọ́dọ̀ pálásọ kan, ẹ bóde wá gbàsọ yín.
Alákìísà ń jẹ́ lóru bó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la.
Dèbò.
Kíni tí ọba ibòde wa gbà yín lọ jù kànga.
Kò tí ẹ̀ nídìí kó sẹ́nu ọ̀nà rẹ̀ ń bí náà.
Bọ́dá kọ̀wé.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, láti bo?
Ìlú yìí ní sàn, sàn.
Tí mo nílùú ìkọ́ni, mo ní bolẹ̀ tí wá tẹ̀ lẹ́ẹ̀mọ̀ gánà tẹ́ ń forí já mi ń pààrùn ní kí ló dé?
Mo gbọ́ pọ́n nílé wà vacant ni mo ṣe wá síbí sà.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Mo gbọ́ pé wọ́n nílé ṣí sílẹ̀ ń bí ni mo ní kí n wá wò sà.
Pèsè ọ̀fẹ́ gbalé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbalé lẹ wá ń kiri kí láàárọ̀ kùtùkùtù, sẹ́yìn ò ní sẹ́ni.
Tíṣà ni mí ni, so àárọ̀ kùtùkùtù ni mo máa ń jí lọ bí iṣẹ́.
Tẹ́ gbọ́ tẹ́ máa ń ṣàdúrà pé ọ̀ dààmú, ẹ̀yin ò sí bẹ́ẹ̀ o. Ẹ ń gbọ́ pé òṣòfò, ẹ̀yin ò sí bẹ́ẹ̀ o. Ṣé ẹ̀yin fẹ́ ṣiṣẹ́ kẹ́ ẹ má jèrè láyé yín ni? Tíṣà ní ilẹ̀ wá wálé wádọ̀ mi. Àbẹ́yìn kọ́ra máa gbọ́ nínú ìròyìn tí wọ́n sọ pé ìjọba jẹ yín lówó ọdún kan, wọ́n sọ̀sùn kan bẹ́ẹ̀ ni.
Private school èmi ti ń teach, wọn ò já wa lówó. Even mo tún máa ń ṣe extra coaching fáwọn ọmọ, so mo ń rówó, mo máa ń lówó lọ́wọ́.
Tíṣà ń tíṣà ń jẹ́ o. Èmi ò ráàyè gbogbo orí burúkú o. Ẹ wá wá ẹni tí fi gba tíṣà lé kí n gba fọganáísà ò pé mi.
Ìjọba kọ́ ló sanwó tiwa, ilé ẹ̀kọ́ aládàáni ni mo ti ń ṣiṣẹ́. Wọ́n dẹ̀ sanwó tiwa déédéé. Àti pé yín náà ẹ̀wọ̀ ẹ̀wọ̀n náà gba yín yìí, àwọn ọmọ olókùn bẹ̀ dáadáa tó pọ̀ yìí.
Ẹ ǹgbà ọmọkùnrin bẹ́ẹ̀ nǹkan tó fi hàn sóògùn owó ni.
Ẹ máa máa ṣe coaching fún wọn ní owó tí bá dẹ̀ ń gbà lórí ọmọ kọ̀ọ̀kan, máa máa fẹ́yìn náà bẹ́ẹ̀.
Èwo ń kó sìn?
Máa máa ṣe lẹ́sìn ìrọ̀lẹ́ fún wọn.
Lẹ́sìn ni owó tó bá gbà lórí wọ́n máa ṣe kí ni?
Máa máa fẹ́yìn náà bó ṣe 40% inú ẹ̀.
Nísìnyí ṣé nísìnyí tó wá pé ọmọ tó ní ọmọ tó wà níbí, ọmọ pọ̀ hàn yín gan o, ọmọ inú ọgbà mi ó lè 200, ẹnìkan tẹ̀ tó ń já bí ọmọ kékeré ò lè bẹ̀rẹ̀, a lè fọ́ọ̀sì ẹ̀kọ́ bẹ̀rẹ̀ lẹ́sìn àbí kókó bọ́ta tí ọba ti gbà.
Ẹ tẹ́ bá ṣe yẹn náà ó dáa.
Bí èló ni owó ọmọ kọ̀ọ̀kan jẹ́?
At least 300 naira mò ń gbà lórí ọmọ kọ̀ọ̀kan.
Apọ̀ gba 300 bí àmà bíi 200, bí èló ni ó jẹ́ ló ní kíní báwọn?
Bíi 60,000 ní ẹ sà.
60,000?
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́sẹ̀?
Bẹ́ẹ̀ ni, lọ́sẹ̀.
Èló lọ́wọ́ àmọ́ fún mi bẹ́ẹ̀?
Ẹ máa fún yín 40% sà.
Ẹ gbogbo owó gangan ni o pín, má fi kíní pín fún mi.
Ẹ máa fún yín 20,000.
Àbáyé ọ̀yọ́ ni. Àṣọ òjà wèrè, ó fẹ́ mi 20,000 ní 60,000. Ẹ irú owó wèrè wo ló ń pín fún mi nínú ilé mi? Ó wà fún mi ní 20,000 ní 40,000. Ìwọ wà ń fọ ọmọdé ń fowó ṣe ni. Àbí wèrè ilé ni?
Ó dáná, máa fún yín 30,000 kákújọ là sí méjì.
Ntọ́yọ̀ kọ́kọ́ sọnù, èmi kan lọ́yẹ̀ máa mú 40 gan, ṣé bẹ́ẹ̀ mi landlord.
Ẹ má bínú sà, máa fún yín 30,000.
Wá tó bá fún mi ní dáwà fi 30 bẹ̀rẹ̀, ó tún fi ẹ̀kúnwó sí tó bá yá o.
Bẹ́ẹ̀ ni, tó bá ti di pa àwọn ọmọ tó ń pọ̀ sí.
30 30 owó ní owó nìyún náà 30 nísìnyí tó bá dó kíní ike jẹ̀dí kan 12 lójijì rẹ̀ dó ike jẹ̀dí mélòó la lè rí inú 30,000?
Sẹ́yìn náà mú jẹ̀dí ni.
Ah, kí ni mo fi rí báyìí?
Pápì, èmi náà mú jẹ̀dí dáadáa.
Ah, kò ní dáa, yóò dáa fún ọ. Ọmọ ní ọ ọ àmọ́ tó ṣẹlẹ̀ báyìí kì í ṣe pélé wà, ṣùgbọ́n kó òfin ní rí lé òun, kó ní rí lé òun, bó ṣe kí n wúsàárè ìyá mi kí n bọ́ ọtún bẹ̀ sí ó rí lé o.
Tẹ́ ẹ bá ṣe yẹn nù mí á dùn.
Olóbùkún tẹ̀ bẹ́ẹ̀ ń bì tó jẹ mí lówó, olóbùkún kan bẹ́ẹ̀ ń bì tó jẹ mí lówó. Ayé rẹ ti bàjẹ́ báyìí mo ṣe ń sọ yìí. Mo mú lẹ́wọ́lẹ̀ níwàá múlé o, ó ti rí lé. Níbo ló fẹ́ kó wá?
Ẹ tí n bá kúrò ní skul lé ní, tẹ́ bá ní kí n máa kó bọ̀ lọ́lẹ̀, mo kó bọ̀ nìyẹn.
Tó ní mọ́tò tó kẹrù?
Ẹ mi ní mọ́tò sà. Ẹ ṣùgbọ́n tẹ́yìn náà bá lè bá mi kẹ́rù mi, mi mind.
Ẹ já bẹ̀rẹ̀ bísẹ̀sì náà ká tẹ̀ tó máa ká fi bẹ̀rẹ̀ náà ká tó máa mú dáadáa papọ̀. Lọ kẹrù ẹ̀ wá, lọ kẹrù ẹ̀ wá. Ah, ó ti da, ó ti da. Ah, ọmọ dáadáa.
Bàbá o.
Ọmọ gidi. Ah, n ta máa sọnù kò sẹ́dá tí mo jẹ̀jẹ̀ láyé torí rí i pé. Wo Tádé alákọ̀wé alákọ̀ọ́gbèsè Tádé. Mo rò pé orí ẹ̀ ní ẹ̀bùn. Tádé, etí ń dùn ọ́ ni.
Ẹ káàárọ̀ sir.
Tí n bá káàárọ̀ nǹkan káàárọ̀ orí burúkú ló ń bá mi sọ. Tí ẹ̀dùn sẹ́yìn ìlẹ́rìí ọkàn nílẹ̀ bá jẹ́yìn lówó ni. Òun sùn nulẹ̀ mi, ó sì jínú lé mi, ó sì mọ̀ pé ó jẹ mí lówó, ó sì lè sùn dáadáa. Dó aláwo lọ̀ ńlá, aláwo burúkú wo lọ̀ ńlá gan-an. Ṣé tó o bá sùn ọmọ pẹ̀lú gbèsè ló sùn sí ni? Dó kí ló dé àwọn ti tó ọ̀sẹ̀ mélòó tó ti kó dẹnu lẹ́yìn sí àdéhùn ló ti ń yẹ yìí. Nígbà tẹsẹ̀ kan bodò tọ́ni ń fà dábàá kó méjèèjì sí ń kọ́.
Ẹ má bínú sir. The truth is that I'm trying to get a job. And when I get a job soon, I'm going to pay your money. I promise.
Tádé, tó wọ wèrè. Ṣé torí pé mo gbọ́ lé, ṣé tó máa lọ ẹ̀kọ́ àgbà ni? Èbó orí búwo lọ máa sọ sí mi ná.
Tó ń búya mi àbí?
Ẹ má bínú sir, ẹ má bínú sir.
Má dọ̀bálẹ̀ wèrè fún mi, má dọ̀bálẹ̀ wèrè fún mi. Ẹ kí ló dé pé òòsà tó bá gbẹ̀yìn ẹ̀yìn ilé bọ́ná? Ọ̀jẹ̀ mi lówó ọ̀n dọ̀bálẹ̀, kí ni dọ̀bálẹ̀ fẹ́ ṣe fún mi?
Ẹ mo mọ nǹkan tí mo kàn ń try láti sọ ni pé I will get the money very soon, as soon as I get a job. Owó pọ̀ lọ́wọ́ mi right now nítorí ẹ̀ ni.
Ọ̀tá ajé ni ẹ, ọ̀tá ajé ni ẹ, ọ̀mọ́re. So mú kọ́tìn dènú ilé yìí. Àbínú ilé mi kọ́ ló ṣe kọ́tìn tó tún ṣe ẹtú ẹtú tó ṣe tirẹ̀ ni. Ẹ́ so mú kọ́tìn dènú tí ẹ̀dùn kí ló ń ṣe ilé ayé gan-an? Tí wo bó ṣe rí bó rí fún gbàdí wèrè, tí wo bá dírònù, ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ má lè tí ń ta kíndìnrín. Kó o lè lọ ta méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà kí wọ́n so oúnjẹ fún ọ. Àbí kí láǹfààní ẹ? Kíndìnrín rẹ ò ní pọn, iye tí wọ́n rà gan owó rẹ ò ní pọn. Wo bí tó ti rójú mi dáadáa, tó rójú mi dáadáa, èmi èso olówó dẹ́nìkan lè kó mẹ́rẹ̀ o. Ogún ojú mi ni o. Mo ṣiṣẹ́ kọ́ ilé yìí ni o. Ọ̀fẹ́ gbọ́? Ah, tá kí ni à ń pè ọ́? Kí ló dé ná? Tó fẹ́ kọ́ ló máa dààmú ẹ lórí dúkìá rẹ. Iná rẹ ò lè kọ́lé, kò lè dáa fún yín. Ṣé ìwà tó lọ́wọ́ tún ní kó dáa fún wa? Ṣé ẹ̀dùn máa ní àlá ni? Wàrà bíbí ṣe ń gbóná lẹ́sùn pé mo kọ́lé. Ẹ́ nígbà mo ní tẹ́nàntì bíi 30 something tí wọ́n wèrè nìkan tí bẹ́ẹ̀ gbogbo yín bá ṣe rí sẹ́wọ̀n ò ní rù. Wọ́n mọ́tàdé ọ̀fẹ́ fi mí lọ́kàn balẹ̀ lórí dúkìá mi. Tẹ́pẹ́ bí mo ṣe ní gbogbo ẹ̀ lọ́rẹ́rẹ́rẹ́ ni. Tẹ́pẹ́ ògún ojú mi mẹ́yọ búlọ́ọ̀kù lé tí mo rẹ́. Ẹ́ tí mo kan páànù sórí ilé mi, tí mo sì lẹ̀kùn sínú ilé mi, tí mo ṣe wíńdò tó sì gbé bẹ́ẹ̀ tó ń jẹ bó ṣe káwọ́ lérí, bó ṣe káwọ́ lérí fẹ̀ràndà mi, ó káwọ́ lérí ògún mi. Ẹ́ ọ̀dà sórí mo fẹ́ sọ fún ọ báyìí, mo fún ọ di òpin ọ̀sẹ̀. Níjọ́ wa rí ìbínú olówó. Mo ń bọ́ sí ní ọwọ́ ọmọ ara ẹsẹ̀ ọmọ ara nísìnyí mo ti yàtọ̀. Níjọ́ ọmọ ipò tí olówó wà nínàwó lé ọ lórí, máa fọlọ́pàá gbé ọ.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má fọlọ́pàá mú mi sir, ẹ jọ̀ọ́ sir. Màá sọ wọ́n yín fún yín sir, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ni tí bá fọlọ́pàá gbé ọ tẹ́lẹ̀ ń wà tó tàn ọlọ́pàá wọn ni wọ́n máa pa ọ́ lójú mi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ǹjẹ́ o mọ̀ pé mo lágbára? Ǹjẹ́ o mọ̀ pé owó lọ́lọ́pàá lè mọ̀? Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tí n bá fún ọ lówó báyìí, kí ló ò mọ nǹkan kan? Tó bá mọ ọlọ́pàá, ǹjẹ́ o mọ̀ pé ọlọ́pàá bá ti ro, tó bá pa ọmọ ọlọ́pàá, tó bá náwó wájú, tó bá ń fà lẹ́yìn bẹ́ẹ̀, á ní mistake ni. Á bọ̀ yanjú kése débi pé ọ̀sẹ̀ mi nínú ilé mi.
Ẹ má jẹ́ kó ṣerú ẹ̀ fún mi sir.
Èmi kí má jẹ́ wọ́n pọ̀ tó jẹ́ mi lówó. Ètò jẹ́ wọn pọ̀ débi pé ènìjẹ́ wọn ó sin ọ́. Òtún ní sàárè, màá ní wọn písìsì gbogbo ẹran ara rẹ báyìí. Kí mo fẹ́ ṣe fún ọ tó lè dùn ọ́ náà o. Ǹjẹ́ wọn ó ṣe etí rẹ̀ wọn ó ṣe lọ́tọ̀. Èmo rẹ̀ ah.
Gbogbo ilé ẹgbàá mi o, èèmọ̀ ti wà dúgbò wa o. Gbogbo ilé ẹgbọ́ ta o, lẹ́sìn wọlé o.
Kí ló dé? Kí wọ́n jí?
Ẹ mọ̀ ṣeun, ẹ dákun. Owó tí mo fi rán ọmọ níṣẹ́ wọ́n ti gbà lọ́wọ́ ọmọ ẹgbàá mi o.
Ẹ olè ti wọlé. Ṣé ẹ ráyé?
Ẹ dákun, ẹ dákun, ta lẹ̀yin fura sí?
Èmi ò fura sẹ́nì kankan o. Ẹ sáré mi bẹ̀ wọ́n kọ́ máa kó owó mi ni. Ìfẹ́ fura sí yàn. Owó mi ni mo fẹ́, mò ń kiri ọjà nínú ọ̀run ni mo ti ń pò yìí.
Àìwá ẹ̀ta ló lè dẹ́rù gbogbo pàlàpàlà báyìí wò gan.
Èwo tó lámọ̀ràn bí ní Ọ̀yọ́ ẹbí ògùn wa ti máa lápá mọ̀ síṣẹ́ tá a jọ ń gbélé alákọ̀wé ni ó mú. Ẹ pè bóde òní ó mú.
Wá, ṣé wọ́n rí alákọ̀wé níbi tó ti mú owó ní?
Ẹ wo, ẹ tiẹ̀ ní sùúrù, wọn ní alákọ̀wé ló gbówó ẹni sórí. Ẹni ẹ pè bóde.
Sọ ẹsẹ̀ dìgbà tí ń bá rí ọmọ náà ló mú nǹkan.
Alákọ̀wé.
Ẹ pè bóde ni o.
Alákọ̀wé.
Alákọ̀wé.
Nǹkan tí ń ṣe wá o.
Wọ́n náà bọ́ta.
Ó lé ojú korojú.
Àìwí bí àkú bẹ̀.
Ẹ ṣe sùúrù o.
Mo ti ń gbọ́ ariwo látàárọ̀. What's going on here?
Ẹ tí bá gbọ́ tó bá tún fún ìbọn kankan bẹ̀, ó fẹ́ bèbè pé wà lólè àbí? Àwọn ọ̀ṣọ́ lè wọ́n kankan lólè. Kọ́wọ́ bọ́ ta.
Wo ẹ tiẹ̀ ní sùúrù, ìyá alálàpà. Wọ́n ní owó tó ọba wa rí kó ọba wa kó.
Owó tó bá yín rí bó lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí.
Wọ́n ní ó ṣeé ṣe kó o rí owó tó sọnù.
A ní ò ṣeé ṣe, ṣẹ́rù rẹ̀ ń bà yín ni kí ni ó fi ń ṣe? Wo apàjẹmọ́sẹ̀lẹ̀ mi kò sí tó fi mi ṣe owó tó o jí gbé lẹ̀ kò sí tó fi mi ṣe ò lè ṣe nádà.
Wọ́n ní oko bọ́ta o.
Èmi jí owó? Ó ń pè mí lólè.
Ó lè ní ọ́.
I beg your pardon.
Ẹ kí mo bá sọ wíwù ká yọ fún èbò tó sọ.
I beg your pardon. Èmi.
Kó bá kọ́wọ́ mi ni wàhálà gbogbo wàhálà tí mò ń ṣe inú ọ̀run ni mo ti ń kiri ẹ máa kọ́wọ́ mi.
Ẹ
Àbí àfọwọ́fà ni ohun tó ṣókùnkùn sáwa ẹ̀dá kedere níwájú ọ.
Ìyà yìí ti pọ̀ jù. Ìtìjú yìí ti pọ̀ jù. God, please forgive me. Forgive me, God. But I must end it now.
Mo lè take it any longer. I have to end it now. Forgive me. Mi ò kú. Ṣé poison yóò ṣiṣẹ́ ni? God, why? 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 God, why?
Ẹ ọ̀rẹ́, àní mo ti ń bọ̀ wá sẹ́ ẹ̀ ṣógẹ̀tì mi ní pẹ́ dọ́dọ̀ ẹ̀. Bọ̀bọ̀ tó bá ń bá a kólẹ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ló sáré bá mi páàkì àwọn lẹ̀ yẹn. Kó kàn sáré kólẹ̀ yẹn, màá dọ́dọ̀ ẹ̀ nísìnyí, ṣógẹ̀tì. Alright, ṣùgbọ́n ẹ dúró dè mí, ní pẹ́ àtọ̀. Alright, alright.
Mo ti dá sá.
Ok, jẹ́ kí n máa jẹ́ kó máa pẹ́jọ́ mi láti wá máa bá wa kólẹ̀ o, because ó ti yẹ kí n lọ síbì kan nísìnyí, wọ́n ló dilé mi.
Ọ̀gá, mo owó mo máa ní change.
Change kẹ, mo fún ẹni náà, but má pẹ́ dé next week o.
Ẹ ṣé gan.
Because eléyìí tí mò ń dúró díẹ̀ tó jẹ́ kí n lọ síbi tí mò ń lọ yẹn, mi láìkẹ́.
Mi ò ní pẹ́, mo promise. Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ ṣé, má tètè dé, ẹ ṣé gan.
Ṣùgbọ́n All right.
Ẹ ṣé.
Ọ̀rẹ́. Okay.
Tádé. Náà sọ pé ojú mi ò lè tọ́ mi jẹ.
Rọmọlá. Rọmọlá.
Tádé.
How are you?
Bí mo ṣe ń bọ̀ sí tí mo kọ̀ rákọ̀yìn sí, mo ní, "Ah, this is Tade now," but Tade, what is wrong with you? Where are you going to? Kí ló ṣẹlẹ̀?
Mo wà pa, I'm fine. Mo kàn ní kí n stroll ni, mo kàn ń stroll ni. Mo ń stroll ni.
Eh, look at how, báwo ṣe dress, níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀?
You know, just taking a walk. Mo ní exact destination. Mo kàn decide láti stroll. Ògbọ́n rẹ̀.
I don't understand. Omi pé o kàn ń stroll lọ aimlessly. O ò níbi tó ń lọ particularly, and you are dressed like this. No, please tell me what is actually wrong with you, because this is not you. This is not the you I know. What is wrong? Kí ló ṣẹlẹ̀?
Sorry, Ramola, it's a very long story. Mo fẹ́ máa wọ details for now. You get?
Níbo ló ń gbé? Where do you live?
Huh?
Níbo ló ń gbé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé mi ò dẹ̀ jìnnà síbí o. Just tí èèyàn bá fi mọ́tò lọ síbẹ̀, 2 hours from here, èèyàn máa débẹ̀. Beside the ghetto kan níbi ọjà yẹn. But mo ò tiẹ̀ rántí àdírẹ́sì ilé tí mo gbé gan. But mo kàn mọ̀ pé tí èèyàn bá ti dé ghetto yẹn, tí èèyàn bá ti débẹ̀, kí èèyàn bá ní òun béèrè Baba Saheed landlord, máa yẹn kọlà báyìí. Ó popular, inú agboolé ibẹ̀ yẹn mò ń gbé.
No, excuse me. So ibi tó ń gbé sí bíbá ẹ̀, 2 hours drive. So probably o ti jí láti nǹkan bí 5 a.m. tó ti ń stroll bọ̀ báyìí tó fi lè dé bíbá ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ wọ̀n, èèyàn kàn máa ń wà in the mood láti stroll gbà mí, mo kàn decide ni. Ṣo ṣáà wà okay?
I'm okay. So ọkọ̀ ní kò stroll báyìí.
Okay, ó ṣe. Yes, màá tún máa rí ẹ̀ náà. Ó ṣe gan.
Wait, wait. Wait. I don't know, but I feel you might need this, so please take.
Rọmọlá. Rọmọlá. Ó fún mi lówó.
Mi ìbá ní pé kí n fún ẹ ní ride, but I'm in a hurry. Moreover, you don't even know where you're going to. So I'm sorry, I'll see you some other time.
Rọmọlá fún mi lówó.
It's okay.
Ó fún mi lówó, Rọmọlá. God bless you. God bless you.
Take care of yourself.
Rọmọlá, God bless you. Ó ṣé gan. Ó ṣé. I appreciate. You are blessed. Thank you. God bless you. God bless you. God bless you. God bless you. Ramola. That's a check for ₦3 million.
₦3 million check. Kí ni kí fi ṣe?
Ò ń béèrè lọ́wọ́ mi pé kí ni kò fi check ₦3 million ṣe. Are you alright? What sort of stupid question is that? Ṣebí Tade too much money ni mí, right? I am Tade too much money. Ṣebí nítorí owó mi ló fi súnmọ́ mi. Nítorí mo dẹ̀ fi fún ẹ ń check.
Tade, nítorí owó tiẹ̀ lèmi ṣe claim bí mo lóyún fún ẹ. Is that what you're gonna say? So dem mo love tí mo ní sí ẹ. Tade ò bẹ̀rù Ọlọ́run o.
Will you shut up? Shut up! Shut up! Love. Did I just hear you say love? You want love me? Like, seriously? Now listen. Mo lè fall for gimmick yẹn. Mo lè ever ever fall for gimmick yẹn. Ìwọ love me àbówó mi. O love Tade too much money. The multi-millionaire, billionaire, whatever. Owó ló love. Listen, from experience. Mo rí pé ẹ̀yin obìnrin ìsìn ẹ̀ lè love without money. It's not possible. Love died 1982. Ó ti kú. Love ti kú. Ìwọ love èmi. Ká ní kò sówó, ṣé wọ́n lè love èmi ni? Now listen to me. Orí check ₦3 million tí mo fún ẹ yìí. Wàá mówó nínú ẹ̀. Wàá lọ abort oyún yẹn. Oyún tó claim pé o ní fún mi. I repeat, wàá lọ abort oyún tó claim pé o ní fún mi yẹn.
And let this be the first and the last time, I repeat, the first and the last time tí màá tún ever wá sílé mi. Tó bá dẹ̀ ń lọ, kó tilẹ̀kùn. Ó ga ọ, àṣebáyé ṣe rí rẹ̀. Nínú gbogbo ẹni tí mo ti ràn lọ́wọ́, Rọ̀mọ́lá nìkan, Rọ̀mọ́lá tó yẹ pé mo treat bad, tí mo ṣe dáadáa, ló ràn mí lọ́wọ́ tó fún mi lówó. Rọ̀mọ́lá, ibikíbi tó bá wà, please, I am very very sorry. Jọ̀ọ́ má bínú. Ṣé wàá rówó tó fún mi yìí? Ibi tó ti mú jáde kò ní tán bẹ́ẹ̀. I appreciate.
O ò lè dáríjì. Forgiveness is a sin.
Mummy, aṣọ Ọlọ́run bá gan ń dáríjì wá. Ábìlẹ̀ ta sí àwọn èèyàn ẹlẹ́ran ara lásánlásán.
Ìyá Rọ̀mọ́lá, Ọlọ́run nìyẹn, Ọlọ́run kì í ṣèkà.
Àmọ́ ẹ̀yin àgbàlagbà lè máa ń sọ pé tẹ́lẹ̀bí bá ti mẹ̀bi ẹlẹ́bi, kò yẹ kó tún pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́.
Ìyá, ó ti late kó tó mẹ̀bi ẹlẹ́bi.
Mummy, I love him.
Ọ̀, àlá tí ò lè ṣẹ, ìwọ àti Tádé ẹ lè fẹ́ra yín mọ́ láyé láyé.
Mummy, tẹ́yìn náà dẹ̀ mọ̀ wípé ọjà tọ́mọ bá ti wọ̀ báyìí, òkúta ti wọ̀ nìyẹn.
Oh, láyé àtijọ́, ṣé orí kọ̀ǹpútà yìí tá a wà ń sìn ọ, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o. Ìgbà yẹn náà ní after one ò lè rẹ́ni fẹ́, after two gan wọ́n ń fẹ́ tán máa fẹ́ níṣu lọ́kà tán máa ṣe society wedding fún un. Táyé agbọ́ tọ̀run àmọ́ tíbẹ̀ akún ṣó fẹ́ gbọ́ wàá rọ́kùnrin gidi tó máa nífẹ̀ẹ́ tó máa fẹ́ ẹ. Kò ń ṣojú ayé mi ló máa ti fẹ́ Tádé mọ́, over my dead body.
Ẹ olórí burúkú lọmọ yìí o. Ọ̀tá ajé, olórí burúkú yóò fi stóòfù àlòkù sún mi lé. Tí èèyàn bá yóò tá ajé yóò sì sọ adúrú ilé iná.
Ah! Ah! Landlord, kí ló dé tẹ̀mí da ráìsì mi nù?
Kí ló dé? Kí ló dé níbi ní dànù? Kí ló dé níbi ní dànù? Ṣé èdè sọ fún yín pé ẹnu ọ̀nà ní kẹ́ni máa dáná kẹ́ máa dáná nulẹ̀? Ọ̀tá ajé ni àwọn òfowó tọ̀. Ń bọ̀ jẹ́ pé ìrànlẹ́ rẹ kankan ọmọ búlọ́ọ̀kù rí. Á pé ọmọ búlọ́ọ̀kù ò ní mọ yìí, ò ní mọ iye inú lé. Ìwọ̀n dáná ráìsì òfò nulẹ̀.
Landlord, this is so unfair, very very unfair. Tí mo ti jẹun látàlọ́, ṣé mo ti ṣe hustle fún ráìsì ní lẹ́nu lọ́dánù? Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún yín?
Òun fẹ́ ìbò bú mi lórí dúkìá mi, òun fẹ́ ìbò bú mi àbí? Ọmọ ta mọ́námọ́ná, ebi òní ọ̀pọ̀ ọkú tó fi balẹ̀ mi jẹ́, tó fi sunlé má lé mi wọlé bó ṣe lọ rẹ́rẹ́rẹ́, òsì dáná sunlé. Ọ̀tá ajé ni, ọ̀tá ajé ni, òun òfowó tọ̀ ọ bàṣẹ jẹ́ ni ọ tí wọ́n bá tún bí ọ̀dà tún lọ dáná nulẹ̀ àti pé òfin mèrè tó fi ọ̀gbọ̀dọ̀ wọnú ilé mi mọ́ tó bá ti kọjá ẹnu ọ̀nà mẹ́ tí n bá bá lẹ́nu ọ̀nà rẹ wàhálà ní fún ọ. Ọlọ́run ṣàánú ẹ̀yin tì í nù.
This is so unfair.
No, kí ló ṣe náà? Why are you being adamant? Kí ló ṣe? I told you to stop calling my phone. Ah, kí ló dé? Kí ló dé tí wàá lẹ̀ pọ̀ tó báyìí? Ẹ ṣé wọ́n sọ ẹran mẹ́rin kíkọ́ kọ̀ọ̀kan pa ni? You are beginning to annoy me. O ti annoy me. Stop calling my phone. Stop call. Tó má pè fún mi mọ́ o. Let this be the first and the last time you're gonna call my phone. Don't even call me. Don't even dare. Ah, kí ló dé tó ń choke me báyìí now? Ó dẹ̀ dúró ti dúró ti ẹ jẹjẹjẹ. Mo ní kó má pè fún mi mọ́. I don't like you. Mi ò ní ẹ fẹ́ mi fẹ́ ní ẹ bá kókó. Jẹ́ kí let this be the first and the last time you're gonna call me. Don't you ever.
Rọ̀mọ́lá, Rọ̀mọ́lá, máma rorò òkúròrò mà kì í kóyàn jọ jọ torí Ọlọ́run. Tálẹ́ tó ń bá sọ̀rọ̀ gan lórí fóònù tó ní kó má pè é mọ́ láyéláyé, ta ni?
Ṣebí idiot nuisance tó ń pè ní Williams yẹn ni. Ah, ó dẹ̀ ń pè mí, pè mí, ó fẹ́ pè mí pa ni. Wọ́n á fún mi ní 24 missed calls, wọ́n á fún mi ní 25 missed calls. Ṣé mo destiny ẹ̀ mọ́ ni?
Rọ̀mọ́lá, ṣé kò ń ṣe bọ̀bọ̀ Williams mo ti rí wọ̀ àti ẹ̀rí tó ga báyìí, tó ṣe é wò mọ́yàn, tó téèyàn lè fi mú yàn gàn pé àna mi rèé ń ta báńkà yẹn tó lówó lọ́wọ́, tó níṣẹ́ gidi lọ́wọ́ ló lóò nífẹ̀ẹ́? Ṣé ló ní kó má pè é mọ́?
Kò bá jẹ báńkà, kò bá máa jẹ báńkà. Mo ní kó má pè mí, mi ò ní fẹ́ kó yẹ wáyàwó tiẹ̀ síwájú kí tí wàá lè pọ̀ báyìí. Ah, ó lè pè mí, pè mí, pè mí. Ìgbà mi máa fún mi 25 missed calls. Kí ló ṣẹlẹ̀? Mo mú destiny ẹ̀ dání ni.
Ẹ jọ̀ọ́ mà, ta lẹ fẹ́ fẹ́ o? Tẹ bá lẹ́ẹ̀fẹ́ ru Williams yẹn, ta lẹ ní yẹn gan-an tó fẹ́ fẹ́? Because I'm your mother and I'm supposed to be your best friend.
Mummy, ṣe rí tó bá ti tó ojú ṣùṣù báyìí, fúrọ̀ máa là.
When I'm ready to get married, who I'm going to marry, time bá ti tó, you will know the person.
Rọ̀mọ́lá, Rọ̀mọ́lá. O work out on me. Màá jẹ́ kó mọ̀ wípé eyín tí ajá fi ń bọ́ mi ìṣeré ló fi ń gé jẹ. Nígbà tí n bá ṣetán pẹ̀lú ẹ, wàá gbádùn mi nínú ilé. Ṣé o ti gbọ́? Èmi.
Ìyẹn ń kọ́.
Rọ̀mọ́lá, Rọ̀mọ́lá, ò dẹ̀ jáde kó jẹ́ ká lọ torí Ọlọ́run. Wọ́n níjọ́ tá a bá rí ibi níbí ń wọlé, ò dẹ̀ jẹ́ ká lọ.
Ẹ ṣe má ti jẹ́ ká lọ sọ́dọ̀ Tádé lẹ́yìn, ní ká fi sọ́jọ́ mi.
Ẹ jọ̀ọ́ máa, ìjọ́ ò lè fẹ́ ká lọ? Ṣé ká máa dájọ́ sí i ni? Èèyàn fún ẹ lóyún láti jọ ìyá mọ̀ bóyá ó wà láyé àbó ti kú. Tọ́mọ fi dàgbà tó bá yà á rí i, ó ní ká má lọ. Èní là ń lọ.
Nǹkan tí mò ń jọ́ lásán ni pé ó jẹ́ ká consider condition tó wà sí yìí.
Condition rí burúkú wo nìyẹn? Kó má ra gbá fún condition tó wà. Kí ló kàn mí àti condition? Ṣé mi rí rí ni? Ṣé mo mọ̀ ọ́ ni? Ah, ah. Mo ní kó jẹ́ ká lọ, ó ní kí n jẹ́ ká wo condition ẹ̀. So òun purọ́ fún mi ni. Bóyá ọmọ yóò tiẹ̀ ní bàbá, bóyá òun mẹ́ni tó lóyún ẹ̀, ó kàn ń purọ́ oríṣiríṣi. Èní là ń lọ ọbẹ̀, kò dẹ̀ ní dọ̀la. Tó bá tó àwọn pé ò lọ ọbẹ̀ o, wàá mú kan nínú èmi àti Tádé ẹ̀yìn.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ ìbínú kọ́, ìbínú mi ti báwo kí mo fẹ́ bínú sí. Tèmi ni pé à ń wà lọ lénìí. Tó o bá ti wá gbà sí mi lẹ́nu, màá kẹ́rù mi, màá jáde kúrò nínú ilé ẹ̀. Bóyá torí pé mò ń gbélé ẹ ló ṣe rò pé kò sí nǹkan tó lè fi mí ṣe. Ibi tó pọ̀ ni mo lè lọ gbé.
Ah, kò lè tó yẹn. Ẹ jẹ́ kí n lọ mú àdírẹ́sì fún mi wá.
Ẹ lọ wá wá, ẹ ṣé gan.
Ọmọ ibi tó máa ń wó sí.
Okay, sir. It's a problem, sir. Yes, sir. Mo fi ₦500,000 ránṣẹ́ pẹ̀lú màálù méjì. Okay, kò tọ́pẹ́ sir, kò tọ́pẹ́ sir. Thank you very much, sir. Ẹ ṣé. Daddy, ẹ kú jókòó.
Ó jàre, àwọn àlejò tí mo ní wọ́n ń béèrè ẹ̀ rí.
Ẹ káàsán.
Wọ́n yẹ wá káàsán.
Ẹ wá wá sàn.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹgbẹ́ ló rán wa wá. Women's Wing lórúkọ ẹgbẹ́ wa. A fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ wa. Ó wá wà wípé ẹ̀yin ni kẹ́ jẹ́ bàbá sàlẹ̀ fún wa.
Sà, torí ipa ribiribi tẹ́ ẹ ti kó láwùjọ àti pé a rí i pé ẹlẹ́yinjú àánú ẹ̀dá lẹ jẹ́. Ẹ tún wá nífẹ̀ẹ́ àwa mẹ̀kúnnù, torí ẹ̀ la ṣe wòye pé ká fi ń ṣe àbá ẹgbẹ́ wa.
Okay. That's cool. That's cool. Well, but there's a problem. There's a problem. Wàhálà tó wà ń bẹ̀ ni wípé I'm a very, very busy person. Mo busy gan. But all the same, all the same, all the same. Oh! All the same, máa fún yín ní check for ₦5 million. Máa fún yín check ₦5 million. Kẹ́ fi jíṣẹ́ fún àwọn members yín. Ṣé gbọ́ pé gbogbo nǹkan tẹ́ sọ ò, mo ti gbọ́.
₦5 million.
Ẹ ṣé sà.
Ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́ o.
Iná ò ní tọ́wọ́ yín o.
Àmín, àmín, àmín.
Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín, àmín. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, owó yín á máa pọ̀ sí ni o. Ah, ẹ ṣé àdúpẹ́ o.
Amen, amen, amen. Orúkọ ni kí wọ́n fi kọ check.
Women's Wing ni.
Women's Wing.
Ẹ ṣé sà o. Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé gan.
Àmín sà.
Mo appreciate.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ kú ìjókòó sà.
Ó jàre, ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ ṣé sà o.
Ẹ bá mi kílé o.
Ó dà sà. Yes sà.
Ṣé gan. Daddy, báwo lẹ níṣẹ́ ti jẹun?
Tádé,
Daddy.
Tádé, ṣé àwọn oore tó ń ṣe yìí ò ti pọ̀ jù báyìí? Don't say anything for now. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ rí. Ká tó dáyé ni mo ti ń gbọ́ òwe kan. Mo délé ayé, mo wà mọ̀jẹ̀sín, wọ́n ń pa òwe yìí létí mi. Nígbà tí mo tún dàgbà, òwe yìí kan náà ni wọ́n ń pa wípé oore níwọ̀n. Oore níwọ̀n o. Because aṣenibánidáró lọmọ aráyé. Tán bá rí jẹ lọ́dọ̀ ẹ̀ náà máa pọ́n ẹ lé. Tó bá di pé ọmọ aráyé ò rí jẹ mọ́, ọmọ aráyé á bẹ̀rẹ̀ sí ní máa bú ẹ. Wọ́n á máa sọ̀rọ̀ ẹ láìdáa. Àwọn tí wọ́n kọ́kọ́ sọ ẹ́ dà báyìí, àwọn náà kọ́ máa máa sọ̀rọ̀ ẹ láburú. Àwọn tí wọ́n gba gbogbo owó lọ́wọ́ ẹ, àwọn náà máa dẹ́yìn náà máa pè ẹ́ lápà. Kí ló dé tó ń hùwà báyìí? Ẹ ṣe sùúrù o. Ọmọ aráyé, ọwọ́ epo lásán ni wọ́n o. Agbọ̀n ìsàlẹ̀, wọn ò ní kankan ṣe fọ́mọ ẹ̀dá. Ibi tó bá ń dùn nìkan ni wọ́n wà. Wọn kì í bá ní láwọ̀ ẹ̀jẹ̀ o. Yorùbá ní ká dijú, ká ṣe bí ẹni pa kú, ká wo ẹni tó máa sunkún ẹni. Wọ́n ní ká bùrìnbùrìn, ká fẹsẹ̀ kọ wò, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Tó bá burú tán, á kú tìyẹ àti tara ilé ẹ̀ lèmi ṣe ń pariwo.
But Dad, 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 this is so unfair. Ah, at this point in time, ó yẹ kẹ́ máa praise me now, kò yẹ kẹ́ máa discourage me. Kò ẹ máa discourage me now.
Ah, Tádé, èmi ò discourage ẹ o. Don't forget I am your father. Èmi ò ní rí ọ̀nà nílẹ̀ kí n ní kó máa wọnú ìgbẹ́ lọ. Nítorí tó bá burú tán, á kú tìyẹ àti tàwọn ẹbí ẹ. Aya máa ń ya ni tó bá burú o. Ọkọ lè kọyàn. Àwọn ọ̀rẹ́ wọn á já ẹ jù sọ́lọ́pọ́n. Ẹbí ẹnìkan ní ò rí bí kan tiẹ̀ sí ni mo ṣe ń pariwo. Listen, sórí, and I am talking from experience. Sórí ẹrù tí àgbà rù, tí orí àgbà fi pa, tí ọmọ kékeré bá rúrú ẹ̀, ó ṣeé ṣe korí náà kò fọ́ pátápátá. Ohun tí àgbàlagbà fi ojú wò, tójú àgbàlagbà fi kó sínú, tọmọdé bá wò, bójú ọ̀hún ò bá fọ́, a máa wò báyìí. And that is the more reason ni mo ṣe ń pariwo fún ẹ.
Dad, Dad, this is so unfair. Kò yẹ kó máa ṣẹlẹ̀ báyìí now. Ah ah, lifestyle mi rè, this is who I am. Tade too much money. Again, mo lè change lifestyle mi. God has blessed me. Ọlọ́run tó dẹ̀ bless me, ó fẹ́ jẹ́ kí n máa help àwọn mẹ̀kúnnù lọ fi bless me now. Ah ah, so is it a bad thing? Ibo mo help àwọn èèyàn sí, Dad.
No, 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 kò sí ohun tó bad, too much money.
This is me. It's me.
Èmi ò ní kó má ṣoore, but ohun tèmi ń wí ni kò jẹ́ kó gbọ́. Kí ló dé? Èní ni wọ́n rí ẹ. Èní náà ni wọ́n nominate ẹ. Èní náà ni wọ́n choose ẹ as bàbá ẹgbẹ́. Èní yìí kan náà ló ti gbé ₦5 million. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n kàn tiẹ̀ wá forúkọ lórúkọ parọ́. Kí ló ṣe fẹ́ mọ̀?
Ẹ wò, Daddy, ₦5 million is nothing. Ẹ̀yin náà mọ̀ is nothing. Ẹ̀gẹ́ tẹ̀ jẹ́ àgbàjọ ọ̀rọ̀ yìí, Daddy.
The law.
My daddy.
Má bínú pé mo pè ẹ́ ní pé pàjáwìrì síbi.
Ó máa ń ṣẹlẹ̀.
Ìrànlọ́wọ́ kan ni mo fẹ́ kó ṣe fún mi, lọ́ọ̀yà.
Ràn lọ́wọ́ daddy.
Bẹ́ẹ̀ làbí ni. Mo fẹ́ kọ́ ọmọ mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò máa yé. Mo fẹ́ kó bá mi kọ́ lọ́mọ.
Ṣé kìí ṣe Mr. Tade táwọn èèyàn ń pè ní too much money?
Too much money. Tádé náà ni. Ẹyẹ méjì ò jádìyẹ. Tádé ò mẹ́wẹ́lẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni kò mọ̀wé lówè. Kò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Kò mẹ́nìkan à ń sá fún. Bẹ́ẹ̀ ni kò mẹ́ni téèyàn lè sún mọ́. Lóòótọ́ imú ló níkà o. Àmọ́ ó yẹ kí àwa náà máa dẹjú ká lè rí mú. Ó yẹ ká máa ṣọ́ra wa ká lè mẹ́ni tá à ń sá fún.
Gbogbo ayé ni Tádé ń ṣe lóore. Kò mẹ́ni téèyàn ń ṣe oore fún. Bó ṣe ń ṣoore fún kúkúrú ló ń ṣe fún gúngùn. Ó ń ṣe fún abarapá, ó ń ṣe fẹ́ni tára ẹ̀ ò pé, ó ń ṣe fáfọ́jú, ó ń ṣe fárọ. Kódà ó ń ṣoore fádẹ́tẹ̀. Kò wá sẹ́ni tí ó lè ṣoore fún láyé yìí. Bẹ́ẹ̀ á pé kéèyàn ó má ṣoore. Oore dá lóòótọ́, bẹ́ẹ̀ náà ni oore níwọ̀n. Kò jẹ́ kí Tádé mẹni tó fẹ́ òun yàtọ̀ sẹ́ni tí ò fẹ́ òun. Mo wá fẹ́ kó dẹ́ni tó fẹ́ mọ̀ yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé ìfẹ́ ojú lásán ló ní. Ṣé o mọ̀ yìí pé àwọn Yorùbá ní tó bá burú tán, tìyẹ nìkan ló máa kù?
Bẹ́ẹ̀ni,
Tó bá dágbà o, èmi tí máa rí Tádé nì, èmi tí Tádé máa rí nì. Wọ́n sì ní olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ wọnú ẹ̀.
ẹ gbà mí dáadáa.
Ìdí nìyí tí mo ṣe fẹ́ kó bá mi kọ́ Tádé lọ́gbọ́n, kẹ́ rọra bá mi fìyà jẹ.
Ṣé nǹkan tẹ́ ń try láti sọ ni pé ká fi ìyà òfin jẹ?
Lọ́nà òfin legally ni mo fẹ́ ká fìyà jẹ Tádé tí ò ní nípalára fún lọ́jọ́ iwájú. Àmọ́ mo fẹ́ kí Tádé mọ̀ wípé ayé pé gbà.
Daddy, ìyẹn ò lè. It's a simple thing. Ẹ mọ̀ pé right from the onset, èmi ni lọ́ọ̀yà Tádé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Torí ẹ̀ náà ni mo ṣe pè é.
Thank you very much. Nǹkan tá a kan máa ṣe ni pé we're going to set up a company.
Good.
Company tá a bá set up yẹn, a kàn máa fi ẹnìkan, a máa fi ẹ̀ẹ́dẹ̀ ní gẹ̀rẹ́wò.
Okay.
Company tá a bá dá sílẹ̀ yìí la máa jẹ́ kó ṣe business pẹ̀lú company Tádé. The only thing tẹ́ kàn máa ṣe fún mi, daddy, ẹ kàn máa provide fake document láti company Tádé.
Fake document.
Yes. Lẹ́yìn tí company tá a dá sílẹ̀ tí mo sọ fún yẹn, tá a bá ti ṣe business pẹ̀lú company Tádé tán, a máa lọ present fake document yẹn ní court. Ìyẹn já sí wípé company Tádé olú company wà ní jìbìtì. Ṣe mọ̀ pé èmi gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ẹ̀, èmi náà máa lọ defend case yẹn ní court. As simple as ABC.
Lọ́ọ̀yà. Ah! Ọlọ́run máa máa ṣọ́ wa o níbi tá a máa ráṣọ́ dé àti ibi tá a máa ráṣọ́ dé.
Àmín.
Ẹjọ́ kéré, ẹjọ́ tóbi, Ọlọ́run máa jàre lọ́wọ́ ẹ̀yin lọ́ọ̀yà o.
Àmín, àmín. Ọlá yín náà là ń jẹ, daddy. Ọlá yín náà ni.
Ọlá Ọlọ́run.
But sir, please, ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ ṣe is against my profession. Because tí Tádé bá lọ gbọ́, ó lè lo against me and it can lead to anything.
Àfọkàn ẹ balẹ̀, lọ́ọ̀yà. Èmi ò lè ṣàkóbá fún ẹ. Ọlọ́run níjà ara kò bá. Nígbà tó jẹ́ pé n tá à ń sọ yìí náà, mo kàn fẹ́ kọ́ ọmọ mi mọ̀ pé ayé pé gbà ni. Kì í ṣe ìyà tó máa jẹ́ títí láéláé.
Daddy, ṣé kò yà lẹ́nu pé ẹ rí strange face àti manager Mr. Tade?
Kò lè yà mí lẹ́nu púpọ̀ because mo mọ̀ pé oríṣiríṣi ara ló wà lọ́wọ́ ẹ̀yin agbẹjọ́rò. Kó má jẹ́ pé o ti sọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́.
Láìláì mọ̀ pé mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ fún yín. Detective mi is my very good friend. We've been together for long. And mo ti mọ̀ pé ẹ mọ̀ manager Mr. Tade.
Mo mọ̀.
Ẹ rọra sọ.
Ṣàlàfíà ni.
Daddy, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Mr. Tade wọ́n ti proceed lọ sí Court of Appeal. Torí judgement tí High Court fún wa kò àbífọ́rẹ́bù rárá, wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo property ẹ̀ pátápátá. And bá a ṣe ń lọ yìí, if at all tá a bá dé Court of Appeal, Mr. Tade kò lè jẹ́ o, òun ò lè win case yẹn láéláé. Nǹkan tí mo fi wá dábí ọgbọ́n nìyẹn pé if care is not taken, Mr. Tade lè commit suicide based on what is on ground. And mo wá ní kí n dábí ọgbọ́n pé kí ọ̀rẹ́ mi detective kó máa monitor ẹ̀ because ó lè lọ commit suicide tàbí kó lọ ṣe jàǹbá fúnra ẹ̀. Reason gangan nìyẹn tẹ́ fi rí máa yẹn.
This is another brilliant idea. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni o. Because nígbà tó dé tó ní òun mú detective wọlé, mo wá ń wò pé kí ni detective ní í ṣe nínú ọ̀rọ̀ yìí. But ó dùn mọ́ mi. But n tí ò wá yé mi ni pé kí ló tún kan mánéjà Tádé nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Reason tí mo fi mú wá ni pé wọ́n á lè máa monitor activities company Mr. Tade. Wọ́n á lè jẹ́ kí company yẹn kó má run down, company á lè grow pending the time tí wọ́n máa fi dé. Ṣe pé game is a game.
Ọlọ́run nípa làákàyè.
Àmín.
Ọpọlọ ẹ ò ní kúrú.
Àmín, àmín,
Ìmọ̀ àtòyé tí Ọlọ́run fún ẹ, Ọlọ́run á tún máa ṣàlékún.
àmín, àmín.
Inú mi dùn o, ó dẹ̀ dùn mọ́ mi.
Mo dẹ̀ mọ̀ pé ó dùn mọ́ Ọlọ́run náà nínú. Detective, manager, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ a gbárùkù ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ kájọ ṣe, kájọ kógojá. Ojú òní ti wà o.
Ẹ ojú ò tiẹ̀ ní tiwa sà, torí wọ́n ní pé ojú òkè ń ti sójà lójú ogun. So ẹ fọkàn yín balẹ̀ sà. It's my profession. My dad make sure pé mo handle everything dáadáa sà.
Ṣé tí ẹ rí sà, ọ̀gá ti ṣe oore má ní gbàgbé fún mi ju kí n máa wá ìṣubú iléeṣẹ́ lọ. Ṣé ti ilé tí wọ́n kọ́ Fèmí alára ni tàbí ti mọ́tò tí wọ́n rà fún gbogbo àwa òṣìṣẹ́? Ní agbára Ọlọ́run, nígbà tí ọ̀gá bá máa fi dé, iléeṣẹ́ yà tún gbòòrò jù báyìí lọ ni.
Inú mi dùn, inú mi dùn pẹ̀lú yín. Àyà ti bẹ́lẹ̀ báyìí, ó ti bá rí. Tí àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá tán bá ní ó dọwọ́ ẹ̀, kí ni èèyàn máa wí?
Ọjọ́ Ọlọ́run.
Ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, Ọlọ́run á wà pẹ̀lú.
Okay, sir. Ó dọwọ́ Ọlọ́run. Ẹ ṣé gan, sir. Thank you very much.
Ó ṣe mo dúpẹ́.
Ẹ ṣé gan, sir.
Ó ṣe lọ́yà. Ó ṣe gan.
Ẹ ṣé gan sà.
Barrister,
Eh?
everything that my dad just said, is it true?
Yes.
Ah, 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 Daddy, ẹ dájú. Daddy, ẹ ṣerú eléyìí fún mi, ẹ dájú. Ah, ṣé mo yà tí mo ti jẹ́ ni mo ti jìyà gan, mo ti jìyà gan. Ẹni wo mi ẹni fi mí lẹ̀ báyìí, Daddy, kò dáa.
Nígbà tá a bá ẹ sọ̀rọ̀ títí tó o gbọ́, mi ò dẹ̀ fẹ́ kó kó bá mi. Nítorí tó bá burú tán, á di tèmi àti ẹ. Ìwọ náà ti wá rójú ayé. Ó ti rí báyé ṣe rí báyìí. Àbó rí.
Ká ní mo ti wá kú kọ́, mo bu poison, mo fẹ́ kú, ká ní mo ti kú kọ́.
Ẹ ò lè kú.
Ẹ lè kú torí tọ̀sán tó lèmi fi ń ṣọ́ yín káàkiri.
Ṣé pé èèyàn ńlá báyìí ni Tádé?
Ah bàbá, Tádé tó ń gbé lọ́dọ̀ yín, ó ní owó gidi gan, ó ná pè ní Tádé too much money ń gbòòrò.
Ah, olówó ní gbélé mi látijọ́ yìí. Ọlọ́mọ máa fi yà jẹ mí o.
Tí mo fẹ́ látọ̀dọ̀ yín ni pé kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, kí ọmọkùnrin má kó má gbẹ̀mí ara ẹ̀.
Ah, rárá, ọlọ́wọ́ tẹ fún mi ò ní jẹ́ ọgbẹ̀mí ara ẹ̀, kò ṣeé ṣe, kò lè gbẹ̀mí ara ẹ̀.
Ṣé rí bàbá, ẹ máa ní láti wà tá láti. Ṣé rí investigation mi tí mo ṣe last, mo ti rí i pé ó lọ ra poison kan, èmi náà dẹ̀ ti lọ ra owó ẹ̀. So bí ẹ ṣe wá máa bá mi fọgbọ́n tàn jáde, tèmi aráyè wọlé tí màá fi pààrọ̀ poison mọ́ lọ́wọ́ tí òfin ní parẹ́ ẹ̀ ní o.
Ah, ẹ wo, ẹ dáadáa mi, ẹ dáadáa mi.
Ẹ ò ti dà sí bá ṣáà ti pè yín ni kẹ́ ẹ ṣáà gbọ́.
Ọ ti dà.
Tí màá fi lọ exchange poison tó gbé sínú ilé tó ti yé yín bẹ́ẹ̀.
Ọ ti ẹ mọ ẹ pè mí, pè mí, pè mí. Alákọ̀wé, alákọ̀wé o, alákọ̀wé, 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 dákun wá fèbó náà lọ. Alákọ̀wé, dákun má bọ̀. Ẹnìkan fẹ́ fèbó ba yé mi jẹ́ ni, èmi náà wá jẹ́ ọmọ kò mọ̀ lélẹ̀ ìbò ní dákun wá bá fèbó ba yé rẹ̀ jẹ́, wá fèbó pa. Sáré sáré, wá fèbó ba yé ẹ̀jẹ̀ fún mi. Dákun ọ̀dààmú o, òfòrò, wá bá fèbó pa o, wá bá fèbó pa.
Òun ló sáré ránṣẹ́ sí wa.
Ẹ wò, torí kẹ́ má bàa kú ni mo ṣe pé dádì àti lọ́ọ̀yà kọ́ lè tètè máa bọ̀ ká lè end up game yìí.
Fara ẹ balẹ̀, sórí Ọ̀gbẹ́ni yìí, òun ló sáré pè wá lórí fóònù pípò tí fẹ́ pokùnso la ṣe ń sáré bọ̀. Ó ní kú lágbára Ọlọ́run, ọmọ ọwọ́ ò ní kú lójú ọwọ́, lójú ẹ̀mí mi kọ́ ló ṣe máa kú.
Landlord bọ̀ sí, landlord bọ̀ sí, landlord, landlord, ah!
Ọmọ òun
Ai, ai, ai,
Ee, Tádé.
ai.
Mr. Tade, ẹ má bínú, ẹ ní kú, ẹ kò sí nǹkan kan tó máa ṣe yín. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wá ń sìn, ẹ ti worth times three nǹkan tẹ́ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ilé ni àbí mọ́tò ni àbí company gan ni? Company gan ti grow gan to the extent that tẹ́yìn gan bá rí sìn, inú yín máa máa dùn ni.
Ẹ lọ́ọ̀yà, bá mi fún ọmọ mi ní good news tó jẹ́ latest one.
Thank you very much, Daddy. Mr. Tade, Mr. Tade, tẹ́ bá rí mansion tí daddy bá yín kọ́ sílẹ̀. Ha! Àgbàyanu ni. Mansion yẹn, tẹ́ bá ti kúrò níbà, ibẹ̀ lẹ máa dé sí.
Ẹ lóòótọ́, ẹ jọ̀ọ́, ẹ jí mi. Please, someone should make me. I'm dreaming. Ẹ jọ̀ọ́, ẹ jí mi, ẹ jí mi.
No, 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 alakọ o.
Ṣé mo ń lálàá ni?
A ní kó máa dúpẹ́ ni.
Hi. Lord God, ẹ jí mi.
Ó yẹ kó máa dúpẹ́.
Irú wàhálà wo lọ́mọ mi rọra o. Rọ̀mọ́lá, irú bí iná ti wá fún ẹ lóyún ọmọ tèmi bí. Ẹ wá wòran ará àdúgbò ẹ gbà mí. Torí kí ló wá débi náà? Ìwọ ọmọ tó ń gbé GRA, kí ló wá dérú bí ẹ ṣàánú mi? Ẹ adúrú mi.
Ẹ má pariwo tẹ́ ẹ.
Jẹ́ kí n pariwo, jẹ́ káráyé bá wa dá sí ta ló fún ẹ lóyún. Àwọn abúlé là ń lọ.
Ẹ ní sùúrù.
Ibo là ń lọ? Ẹ lóyún dànù wọn ta ni? Arúgbó ni àbọ̀mọ kékeré èwo nù? Arúgbó kan lárí, arúgbó kan rèé wó ni ta ni?
Ẹ ní sùúrù màmá.
Kó tó ṣunú pọ̀ ta ni?
Lálẹ́ tani.
Rọ̀mọ́lá, Ó wá mi débí.
Ṣé òun rèé? Kò wá ẹ wá, ọmọ ẹ la wá gbé fún ẹ. Ọmọ ẹ ni wọ́n á gbé fún ẹ. Ìka èèyàn burúkú ni ẹ, olòṣì tálíkà. Ó fọmọ tèmi lóyún láti baby tí mo fi tó báyìí, ó bèrè ibi tó ń jẹ, ò bèrè ibi tó ń gbé. Tó bá tó máa dàgbà júbù ẹ. Ó wá ní Rọ̀mọ́dá, wá mi tẹ́pí, kò wá ẹ wá bí o. Ọmọ ẹ ni mo gbé wá.
Romola, please, what's going on?
Tade, oyún tí mo ní fún ẹ ń gbà yẹn tó sọ pé kí n lọ ṣe, èmi ò ṣẹ́yún o. Juwon, this is your dad.
Ó sọ ha, o lè gbọ́ ọmọ tó béèrè, tó mọ tó ń jẹ.
Romola.
Tó mọ tó ń jẹ láti oyún oṣù kan tó fi dàgbà, tó bá tó fi tọmọ ọdún 5. Ó wá ṣojú kọ̀ǹtàkọ̀ǹtà ní "My baby, my baby."
Ẹ mummy, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Tádé.
Daddy.
Ó bímọ síta.
Daddy, Romola nìyẹn. Some years back, ó wá bá mi lọ́nà, òun lóyún fún mi. Get bí ṣe treat ẹ ò dáa, kò dáa rárá. Nítorí mo wò pé lára àwọn girls tó máa wá ara mi, torí owó mi ni mo wá fún lówó pé kó lọ yọyún, kó ṣe abortion. But mo mọ̀ pé kò ṣe é.
So àwọn àna wa ni mo rí báyìí. Ẹ má bínú, mummy.
Mo ti ṣe sùúrù mi tó ti mú mi débi àti gbà fọlọ́hún.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ó tọ́ kẹ́ bínú, àmọ́ mo fẹ́ kẹ́ bínú níwọ̀nba. Ọmọ yín ò sì léyà o, kò dẹ̀ bímọ fún lóṣì. Olówó lọmọ mi. Tádé too much money lẹ́ ń wò yìí, tó dẹ̀ ṣe remain as Tádé too much money. Àmọ́ ṣe mọ̀ pé tí èèyàn bá lọ́lá, tí owó pọ̀, kò ní mẹ́ni tó fẹ́ òun yàtọ̀ sẹ́ni tó nífẹ̀ẹ́ owó. Ìyẹn ló fà tọmọ mi ṣe ṣe bẹ́ẹ̀ sọmọ yín. Ọlọ́run tó wò kì í ṣajákájá, èèyàn rẹ̀ làwa náà. Ẹ má bínú. Nígbà tí èmi náà ti wá rí wípé ọmọ ọmọ mi lẹ gbé wáyìí, kẹ́ ẹ lè mọ̀ wípé olówó ni wá, ọlọ́lá ni wá, Ọlọ́run ṣèkẹ́ wa púpọ̀. Ní orí ìdúró yìí, fún pé ẹ gbé ọmọ mi wá, owó tí ẹ fi tọ́ ọmọ mi dìwò yìí, ẹ bá mi manage ₦5 million cash. Mo dẹ̀ máa fún yín lórí ìdúró yìí. Ẹ ṣe lé ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní èní. Thank God, lọ́ọ̀yà wà níbí, wọ́n máa ṣe ìwé ilé ní orúkọ Rọ̀mọ́lá. Ó di ti ọmọ yín lódìndín. By next week, wọ́n máa kó àwọn ìwé ilé lé ọmọ yín lọ́wọ́. So ẹ má worry. Ṣe rí Tádé tẹ̀ ń wò yìí, Tádé too much money ni. Orúkọ tèmi ni Abíọ́dún Amẹ́kùnláàyè Àgbà Akin, bàbá Tádé too much money.
Ẹ ṣé o, ẹ ṣé o. Èmi wá ní ìyá àyàwó too much money báyìí.
Ẹ̀yin ni o.
Èmi náà ti wá di àná too much money, owó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí i, ẹ má bínú, ẹ rí i pé bá a ṣe wọlé tí mo pariwo wọlé, èmi náà ń ṣèyàn bẹ́ẹ̀, ara ọmọ ló ta mí.
Ah, gbọ́dọ̀ bínú. Ṣe rí nígbà tí mo ti rí tẹ́tí ń bọ̀, mo rí pé arúgbó ló ń dààmú màmá yìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí báwọn arúgbó ṣe máa ń pariwo nìyẹn. Ìyẹn ni ò lè jẹ́ kí n bínú.
Arúgbó ni mí.
No, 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 no. Arúgbó ni, báwọn arúgbó ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn.
Ṣé ẹni tí mi ò bá jẹ́ èèyàn Ọlọ́run á ti ṣẹ́yún yìí láti kékeré? Èmi ni mo láà lè ṣẹ́yún.
Very good. Ṣe rí nígbà tí mo wá rí tẹ́ ń sọ̀rọ̀, mo wá rí pé èèyàn Ọlọ́run gidi nìyí.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn èèyàn Ọlọ́run ló máa ń hùwà bẹ́ẹ̀ ṣe hùwà yẹn. Nítorí tẹ́ ẹ̀ bá ń ṣe èèyàn Ọlọ́run, ara ọmọ ò ní ta yín, ara ajé ò ní ta yín, ẹ̀ ní tọ́jú ọmọ, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ dẹ̀ ní yé máa pariwo. Àwọn èèyàn kéèyàn kàn máa dákẹ́ jẹ́jẹ́ ni, èèyàn Ọlọ́run ló máa ń pariwo wuruwuruwuruwuru bẹ́ẹ̀ ṣe pariwo yẹn, ìyẹn ò fà bínú. Lọ́ọ̀yà wa, lọ bá mi arrange cash yẹn, then ẹ jẹ́ kí gbogbo wa, let's go. Ẹ máa ó máa gba owó yẹn, ẹ máa gbà nísìn. Ẹ fọkàn balẹ̀, ẹ máa gbà ẹ fún pẹ́ tọ́jú ọmọ. Ẹ ṣe, kò sí wàhálà, kò sí wàhálà, ó ṣe o.
Èmi àná too much money.
Tade too much money o. Tade too much money. Irú Tade ṣọ̀wọ́n láwùjọ wa o. Tade too much money o. Tade o. Tade too much money o. Tade too much money. Tade too much money. Hey. Irú Tade ṣọ̀wọ́n láwùjọ wa o. Ṣọ̀wọ́n láwùjọ wa. Tade too much money o.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn tó dolówó, báwo ló ṣe jẹ́, wá kúkú róhùn wí o. Ẹni tó ń bẹ nílé àtẹni tó ń bẹ lóko, owó ni gbogbo wa ń wá o, kọlọ́run ó ṣàánú fún wa o.
Tade too much money o.
Tade.
Tade too much money. Irú Tade ṣọ̀wọ́n láwùjọ wa.
Tade ṣọ̀wọ́n o.
Tade too much money o.
Bóyá Tádé jọ máa gbọ́. Ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Bó bá yó kò mọ̀ sí kùn ara rẹ̀. Ìra ò fẹ́ pòpòrò dénú o. Bó ṣe rere fún wọn, ibi ni wọ́n fi san o.
Tádé too much money o.
Báyé ṣe rí lòun.
Tádé too much money.
Oh.
Irú Tádé ṣọ̀wọ́n láwùjọ wa o.
Ṣọ̀wọ́n o.
Tádé too much money o.
Wo ẹni tó bá lówó, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ ẹbí irú wọn. Wọ́n lè sọ pé ọ̀rẹ́ wa ni, tàbí kí wọ́n sọ pé ọmọ ẹ̀gbọ́n dàdí mi ni. Kò séèyàn láyé tó fẹ́ bá olòṣì jórúkọ papọ̀. Tó bá ṣàfẹ́rẹ́ gbogbo wọn fẹsẹ̀ fẹ́ ni.
Tádé too much money o.
Tádé o, Tádé o.
Tádé too much money.
Ọ̀rọ̀ ìṣítí ló ń jẹ́ ní.
Irú Tádé ṣọ̀wọ́n láwùjọ wa o.
Oh.
Tádé too much money o.
Tádé ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ ni. Ha abiyamọ ṣóun lọ tá àgàn o. Ẹni tó yó pàkún kẹ́ni tẹ́bi ń pa kó má ṣẹrankùn wọ́n wọ́n o. Ayé kì í fẹ́ kánú bẹ̀ nínú àwo tán gan-an.
Tádé too much money o.
Tádé ó yá wa máa gbọ́.
Tádé too much money.
Ẹni tó ń ṣiṣẹ́ níbí